Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo, ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí, a máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá. Ẹ ti mọ̀ wípé táwọn bá ti rí báyà wa kì í sọ èyí tí a bá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ìwọ tó bá ti subscribe, bóyá subscribe kó lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ó yẹ ká sojú abẹ́ ń kó.
In as much tí ẹ̀yin ọmọ Yorùbá ń jà, tẹ́ ẹ̀ ń bára yín jà, tẹ́ ẹ̀ ń fa wàhálà, Sunday Igboho bọ́ta, ó ní kí wọ́n gbé security ilẹ̀ Yorùbá fún un. Ẹ̀yin ọmọ àlè játijàti kan, ẹ bọ́ta, ẹ bẹ̀rẹ̀ sí ní bú Sunday Igboho. Now àwọn Fúlàní ti ṣe meeting, wọ́n ti pé bíríkótó, wọ́n ti pé bíríkótó, wọ́n ní àwọn fẹ́ gba security ilẹ̀ Yorùbá. Agbẹnusọ wọn, as in Sẹ́ríkì wọn dẹ̀ ti bọ́ta, ó ti sọ̀rọ̀ fún wọn. Sẹ́ríkì wọn ní security ilẹ̀ Yorùbá, ó ní kí wọ́n gbé fún àwọn Fúlàní. Ọlọ́run ṣeun, Gúnmi ti ń sọ tipẹ́. Ẹ rò bóyá Gúnmi nìkan ló wà ní díẹ̀ àti sọ fún yín pé ọmọ Yorùbá, ibi tẹ́ bá fi ayé ara yín sí ìbẹ̀lẹ̀ tí máa bá. Now Sẹ́ríkì kan tó ti wá bọ́ta ń sìn, ó ní gbogbo ẹ̀mí ọmọ Yorùbá, ó ní kí wọ́n kó fáwọn dání. Ó ní ta ló lè ṣe é tẹ̀ mọ́? Ta ló lè ṣe é tẹ̀ mọ́? Ta ló lè ṣe security ilẹ̀ Yorùbá tẹ̀ mọ́? Ó ní Fúlàní ló lè ṣe security tí Yorùbá ń fẹ́. Yes, Fúlàní ti bọ́ta, ó ní àwọn làwọn lè ṣe security fún yín nílẹ̀ Yorùbá. Èmi ti sọ, bàtẹ́ bá ti ń bára yín jà, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, ará àta máa padà gbalẹ̀ mọ́ yín lọ́wọ́ ni. Kọ́lọ́ má wàá jẹ́ tó ráwà yóò ní dákẹ́. Ògùn gbọ́. Yorùbá Wuyì lórúkọ mi, Yorùbá Wuyì ni mò ń jẹ́. Àwa yìí o, lórí tàbí tá a wà yìí, a ní dákẹ́ títí tí Ọlọ́mọ bá fi kó gbẹ̀yìn ọmọ àlè ilẹ̀ Yorùbá, Ọlọ́mọ bá fi lọ dà yín sínú igbó. Ẹ máa wọ gbó lọ ni. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá tó lọ́ máa fi lọ rọ́ yín dà sínú igbó, àwa tá a jẹ́ ọmọ Yorùbá original, àwa ò ní dákẹ́. Kálẹ̀ wá fẹ́ nísìn nínú Sunday Igboho àti àwọn Fúlàní kí wọ́n wá ṣọ́ yín. Yorùbá Wuyì lórúkọ mi. Lẹ́ẹ̀kan sí, Yorùbá Wuyì ni mò ń jẹ́. Lórí tàbí tá a dé oríta kó di woro sí woro, oríta kó di kọ̀rọ̀ sí kọ̀rọ̀. Ẹ káàbọ̀ ẹ̀yin tèmi, mo kí yín. Bẹ́ẹ̀ ṣe ń kí mi ni mò ń kí yín, bẹ́ẹ̀ ṣe ń pè mí mò ń jẹ́ o, màá sà mò ń jẹ́ o, bẹ́ẹ̀ ṣe ń pè mí mò ń jẹ́ o, yes ma, mò ń jẹ́ o. Ẹ káalẹ́ o, mo kí yín, mo kí gbẹ̀yìn tẹ̀ ń kí mi. Ẹ káalẹ́, ẹ káàbọ̀, ẹ kú dédé àsìkò yẹ, káàbọ̀ sórí ètò yín, ètò Yorùbá Wuyì. Now Adébíṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ́nu. Yorùbá, kí lẹ fẹ́? Ṣé Yorùbá mọ ohun tí wọ́n fẹ́? Ṣé Yorùbá fẹ́ fi ilẹ̀ wọn tọrọ? Ṣé Yorùbá ti ready pé kí ará àta kí wọ́n gba ilẹ̀ àwọn lọ́wọ́ àwọn nítorí àbòsí, rìkíṣí, ìmọ̀tara ẹni nìkan, nítorí tẹ̀hún tá ń tó tá ń kù? Báwọn jẹ́ máa ń sọ Yorùbá yẹn bí tá ń fẹ́ tá ń kù àbí tá ń tó tá ń kù, whatever. Ṣé ti ready kí Fúlàní máa ṣọ́ yín? Bẹ́ẹ̀ má yẹ ká tanra wa ò bẹ́ẹ̀ ṣe lọ sí Olóyè Sunday Igboho yẹn, àmọ́ pé 70% àwọn tó ń lọ síbẹ̀, ọ̀tá, ọ̀dàlẹ̀. Ẹ má bínú o, many people sọ pé àtọ́lóyè ti dé, gbogbo event tó ń ṣe ilé olóyè Sunday Igboho, wọ́n ní mi ò gbé. Yes, one of my mother challenged me. Lára àwọn ìyá mi, kíní tó wà níbi mú kíní ẹnu mi lórí TikTok, báwo mo ṣe máa yọ kóònù? Lára àwọn ìyá mi, wọ́n challenge mi, wọ́n ní Yorùbá wọ́n ní kí ló dé tó lóye ò sí lé amakitiyan ẹ̀, àmọ́ bó ṣe ń ṣe tó lóye ti wá dé, gbogbo bó ṣe lọ sílé olóyè Ìgbòho, ò tiẹ̀ gbé, ò tiẹ̀ sọ̀rọ̀. Yorùbá Wuyì lórúkọ mi, Ayélàgbé Àbẹ̀ní ni mò ń jẹ́. Èmi máa ń ní phobia bákan bákan, mi mọ̀ bóyá ó yé yín, bákan bákan fún trust. Mo ní phobia fún trust gan gan ni o, láì ṣe kékeré. Mo máa ní phobia, èmi ò ń trust èèyàn o.
Tó bá ní ìwọ ni kòríkòsùn Yorùbá wuyì, ó ń tán rẹ ní o. Tó bá rí mi, kó lọ sùn, torí tí bá rí ẹ, máa sùn. Ebi ò ń trust èèyàn. Thank you fẹ̀yìn tẹ́ bá mi tẹ̀lé wà like button lórí Facebook yẹn, ẹ ṣé gan ni. TikTok ẹ, YouTube mọ̀ mi fẹ́ ṣe sí, ó máa dúdú ọkọ níbi fòrọ̀ bọ́. Yes, ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàsán. Yorùbá, ẹ ronú. God bless you, ìyá mi. Wọ́n ní kí Yorùbá ronú. Now, kàtó sọ́dọ̀ Sẹ́ríkì Fúlàní, ẹgbọ́n kan tí bàbá yìí kọ́kọ́ sọ náà.
04, 1804 Nigeria. We were living peaceful with the Hausa Muslims, no problem, until these people came from nowhere. And Othman Danfodio admitted them and said, "These are our brothers." Moses, they entered into Nigeria. What happened? All the Hausa princes were wiped out and they established a Emirate Council. Today, as I talk to you now, no single Hausa Muslim is an emir. All of them are Fulanis.
Tẹ́ bá fẹ́ wò, ẹ lè wá sí orí ẹ tó bá fẹ́, ẹ bá wà lórí TikTok àti Facebook eléyìí náà, Facebook méjì. Adúpẹ́ lẹ́ẹ̀ni wọn tí ìjà wa bọ́ lórí Ìrìnkèrindò Yorùbá Wuyì, ọ̀dẹ̀ tí ìjà wa bọ́ lórí Yorùbá Wuyì. So orí Facebook méjì láti ṣe kínní. Now, Sultan of Sokoto, Fulani; Emir of Kano, Fulani; Emir of Katsina, Fulani; Emir of Zazzau, Zaria, that's Zaria, mostly Fulani through the original ruling houses; Emir of Bauchi, Fulani; Emir of Gombe, Fulani; Emir of Bichi, Fulani; Emir of Ìlọrin, Fulani. Tẹ́ bá gbọ́ nǹkan tí bàbá yìí sọ, bóyá kí n tún play fún yín torí ẹ̀ ẹ̀ṣẹ̀ ń wọlé, ẹ yẹ kí n fún ní more volume kí gbogbo wa lè bá a gbọ́ yà.
It has become a right. It has become their modus operandi. In 1804, 1804 Nigeria, we were living peaceful with the Hausa Muslims, no problem, until these people came from nowhere. And Othman Danfodio admitted them.
Ohun tí ó ń fa wàhálà láàrin ìjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá, tí Yorùbá ṣe ń bú àwọn mùsùlùmí, ẹ̀yin mùsùlùmí o, ẹ̀yin alákatakítí o, ẹni wá lára ẹ̀ ń fòrò wa, ẹ̀ ń fìtínà wa lórí ilẹ̀ wa o, àfi kẹ́ ẹ kúrò nílẹ̀ wa. Tó fi jẹ́ pé táwọn àfáà bá sọ̀rọ̀ lẹ́nìí, àwọn ọmọ Yorùbá máa ní lórí irọ́, lórí irọ́, irọ́ pọ̀ jù. Mo ti bẹ̀rẹ̀ ṣẹ́jà, mo ti bẹ̀rẹ̀ sójà kú fún mi. Tó yẹ pé tó máa sọ̀rọ̀ lẹ́nìí, àwọn àáfàá táwọn èèyàn ṣe máa ń bú wọn, ohun tó fà wọn lẹ fẹ́ gbọ́ lẹ́nìí náà. Wọ́n tún ti bẹ̀rẹ̀ again. Wọ́n ní security ilẹ̀ Yorùbá kan gbé fáwọn Sẹ́ríkì Fúlàní bọ́tà, as in no, as ṣé ẹ ti ya wèrè ní sà? Ṣé ẹ ti sánwó ni? Yorùbá Muslims, ẹ má gba àbọ̀dè fúnlẹ̀ Yorùbá, ẹ má kó ogun wọ ilẹ̀ Yorùbá, ẹ má yẹ ká wọ̀nyí lépè. Ṣé ti gbọ́ story nísìn? Before káwọn Fúlàní tó dé, we were living peacefully with Hausa Muslims. Ẹ bá wa kí bàbá Tinubu. Thank you, bàbá Tinubu, thank you, thank you, thank you. Ọdún tí àwọn Haúsá ti ṣe tipẹ́tipẹ́, bóyá kérékéré àbí kí lorúkọ lúkéréké lúkéké àbí kí lorúkọ mi, wọ́n tó orúkọ yẹn mo wò. Thank you, Tinubu, thank you, thank you, thank you. Àwọn Haúsá tó jẹ́ fans mi, wọ́n ní kí n kí ẹ, Tinubu. Wọ́n ní Yorùbá wuyì, ọmọ ọmọ Àkànbí olódòdẹ, help us thank your father. Wọ́n ní kí n kí yín, bàbá Tinubu. Mo ti gbàgbé àtàná ló yẹ kí n ti sọ. Wọ́n ní kí n kí yín. Ọdún tí àwọn Haúsá ti ṣe tipẹ́ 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 tipẹ́, Tinubu wá, Tinubu gbà wọ́n láyè, wọ́n wá ṣe ọdún yẹn níjẹrin. Ọdún yẹn náà máa ń pa ẹja. I could remember when we were young, bàbá Tinubu, àwọn NTA náà máa ń gbé kinní yẹn, wọ́n máa ń lọ mú ẹja nínú odò, wọ́n máa ń gbé kinní kan bíi kèrègbè báyìí, wọ́n máa ti gíbó odò. Orí NTA láti máa ń wò nígbà yẹn. Bóyá lu kéèké tó bá mọ ọdún tó máa ń ṣe, bá mi kọ sí comment section. Láti ọdún yìí, gbogbo àwọn tó ń gorí oyè, wọn ò ráyè ṣe ọdún yẹn, wọn jẹ́ kí àwọn Haúsá ṣe é. But lásìkò Tinubu, Àkànbí ọmọ olódò sledgehammer yìí, wọ́n ṣe é. My Haúsá fans say kí yín pé kudos fún yín o, bàbá Bọ́lá Ahmed Tinubu. Argungu Festival, mo ní wọ́n tún máa ń pè ní kíní kan bíi kérékéré, kíní kan tún ní bíi àwọn ní Argungu Festival, bẹ́ẹ̀ kíní kan tún níbi lékelèké àbí kíní kan níbẹ̀. So bàbá Tinubu, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yìí. Thank you so much, bàbá Tinubu. He said it's for everybody. Buhari ló sọ pé it's for everybody and it's for no one, but Buhari ṣe àbòsí, it's for the Fulanis.
So now, ẹ̀yin Yorùbá Muslims n tó sọ, tẹ́tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ Ìsìlámù ní sàlẹ̀, máa gbé yín ṣe pé máa sọ̀rọ̀ Ìsìlámù létí wa, because ẹ ti collude pẹ̀lú àwọn ọmọ Fúlàní, because 70% yín, or let me say 70 or 75% yín ní Fúlàní. So àwọn tàdéjọ́ ọmọ Yorùbá original, àwọn ò ní gbà fún yín. Ọlọ́run àní fi yín lọ́rùn sílẹ̀, ẹ máa kórí ibú yín lọ. Almost 10, oh, wọ́n ní since over 10 years ni wọ́n ti ṣe ọdún yẹn gbẹ̀yìn. Àmọ́ Àkànbí ọmọ olódò dédé, ó ní ó yá, ẹ lọ ṣọdún yín. Àwọn Haúsá ti ń pariwo, wọ́n sì pa àwọn kì í ṣe Fúlàní. Wọ́n láwùsá làwọn, àwọn ò kì í ṣe ọmọ Fúlàní. Wọ́n tẹ̀ bàtà wọn máa gbà wọ́n láwọn ò kì í ṣe ọmọ Fúlàní, ọmọ Haúsá làwọn. Now, Agugu rally, God bless you. Ẹ ṣe, ẹ ṣe, bàbá Tinubu o. Ẹ ṣe àwọn tí bá wa kí bàbá Tinubu, bàbá Tinubu, ẹ ṣe. Now, Fúlàní kan bọ́ta, mo kí tó play Fúlàní yẹn fún yín, mo fẹ́ kọ́kọ́ gbọ́rọ̀ tí bàbá yìí sọ. We were living peacefully with the Hausas, the Hausa Muslims, kó tó di pé àwọn Haúsá dé, àwọn Fúlàní dé. Wọ́n dé through Usman Dan Fodio ní 1804. Bàbá wa àgbònítán lórílẹ̀, bàbá wa, gbóhùn sókè.
Until these people came from nowhere. And Othman Danfodio admitted them and said, "These are our brothers." Moses, they entered into Nigeria. What happened? All the Hausa princes were wiped out. And they established a Emirate Council. Today, today, as I talk to you now, no single Hausa Muslim is an emir. All of them are Fulanis. It has become a right. It has become their modus operandi. Look at how they are spreading. They don't even want us to remember or talk about these things. Why is it that every time there is distraction on the north, it's from these same people? Why?
Ó ní bàbá yìí ń sọ yìí nísìn, gbogbo ẹ̀yin ọba wa, gbogbo ẹ̀yin ọba wa, àgbàdo kẹkànjú kú o, àwa náà ò dẹ̀ fẹ́ síwájú yín lọ. Ó ní bàbá wa yìí ń sọ wípé nígbà tí Usman Dan Fodio kó wọn dé bí ẹran ní 1804, gbogbo àwọn tí wọ́n jẹ́ prince àti gbogbo àwọn prince fún àwọn ẹ̀wọ̀n Haúsá, wọ́n pa gbogbo àwọn ọmọ wọn. Láti gbà yẹn sìn, Fúlàní ló ń jẹ ọba ní ilẹ̀ Haúsá. Kò sí Haúsá king kankan, Fúlàní ní gbogbo wọn. Náà a fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé ẹ fẹ́ kí ẹ̀yin tiyín náà rí báyìí, kó má sí ọmọ yín kan tàbí ìran yín kan tó máa máa jẹ ọba mọ́ ní ilẹ̀ Yorùbá? Mo pẹ́ ìbàbá wa, ẹ̀ ní fẹ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá wá fẹ́ bẹ́ẹ̀, ojú rèé, ìran rèé. Ẹ já ṣe pápápá ká pò pẹ̀lú àwọn táwọn people yà kí ń ṣe nǹkan kan náà. Kó ní kálukú lọ́ ń lọ ẹ̀. Dọ́dọ́ kọ́ ni kájọ wà pọ̀, dọ́dọ́ kọ́, dọ́dọ́ kọ́ ni kájọ ṣọ̀rẹ́, dọ́dọ́ kọ́ ni kájọ ṣọ̀rẹ́, dọ́dọ́ kọ́. Èmi sìn ẹni burú mọ̀ ní mi ò retí ẹ̀ tó máa sọ fún kíní kan èkejì ara ẹ̀ ni. Àwọn èèyàn ló ń bá mi ṣọ̀rẹ́ mi. Ìbá mo lọ́rẹ̀ẹ́ kan tó wọ́n sọ pé mi ò lọ́rẹ̀ẹ́ kò rí kò sùn. Ọ̀rẹ́ tó bá rí mi kó lọ sùn, torí tí n bá rí ẹ màá sùn o. Ọ̀làjídé ò jẹ́ kó ń jẹ́ ó lọ lẹ́nu mi. Níbo níbo dey play náà? Bá wa gbóhùn sókè kan tó wá sọ̀rọ̀ àwọn Fúlàní.
Nobody have come to ask questions. Do you need the whole Nigeria to rear your cattle? Please. Niger State have told you. Niger State is the size of the entire Southwest. They have told
Niger State to generate 9 billion from Bobby Grazing Reserve, Niger State. So gbogbo ara padà la máa di màálù wọn tó wọn máa dà. Kò sí ní tó jọ, kò sí ní tó jọ.
All these people, come, we have enough land for you. We will give you everything, build it, make everything come. They say no, they don't want. Kano State to call them, come, so that we
Niger State call them pé ilẹ̀ wà, ẹ̀yin Fúlàní, ẹ máa bọ̀, ẹ wá da ẹran yín níbẹ̀. Wọ́n ní no. Kano State, orí Vanguard mo ti fẹ́ kà yẹn o. Kano to convert five forests to herdsmen settlement, Ganduje. Wọ́n ní no, àwọn ò fẹ́ sẹ̀, àwọn fẹ́ máa da ẹran káàkiri ní from Ògbómọ̀ṣọ́ to Ogun State, from Ogun State to Ìlọrin, from Ìlọrin to Ẹ̀pẹ́, Ẹ̀pẹ́ to kíní kan, Ọ̀ṣun, Èkìtì. Wọ́n láwọn, wọ́n ti fún wọn ní farm settlement, wọ́n láwọn ò fẹ́. Bàbá wa, ẹ sọ̀rọ̀ sókè.
Can give you land if you want to rear your cattle. They say no. What does that tell you? It means that there is something they are looking for. But they will never come out and tell you. They'll be dodging and hiding under cattle and what.
Ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́ kí ni wọ́n ní ìgbà tí wọ́n ti fẹ́ àwọn tó fún wọn ní farm settlement yẹn, tó náà fẹ́ máa rìn kiri bí ìgbóná ni. Àwọn sábà máa rìn kiri bí ìgbóná ni. Wọ́n ní there is something they are looking for. Please, what are they looking for? Who is your best friend, Mr. Joshua? Tẹ́ ẹ bá rí méjì lọ sùn. Èyí ká ní kọ̀ọ̀rẹ́ kò rí kò sùn yín. If you no see me, just better go and sleep, better go and sleep. Ẹ gbọ́ kí ni wọ́n fẹ́ o tí wọ́n ṣe ń rìn kiri bí orí tán jùǹgì.
Tó máa ṣépè fún ló máa ń rìn ká ńlẹ̀ Yorùbá. Ẹ sọ̀rọ̀.
Ever. Why is it that this infraction is always coming from them every time? Go and check.
Every time àwọn wèrè.
You Overlook it, and now look at where we are now. Look at how they are blaming everybody for what they are caused. See, they are not even remorse. They are not telling us that they are killing Christians and Muslims. Must anybody die?
Ẹ ti rí àwọn wèrè bí wọ́n ṣe pa àwọn èèyàn jọ.
Kano State to call them.
Wọ́n yẹ pa àwọn èèyàn jọ. Ẹ̀yin tẹ́ ń kí mi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú déédéé àsìkò yìí according to the time tí sóyí bàbá yín. Ẹ bá wa power tap lórí TikTok, ẹ bá wa tẹ thumb up lórí YouTube, love and like button lórí Facebook, ẹ bá wa share video. Ilẹ̀ ti ṣú, ká má pẹ́ lórí ètò. Ah, a gbọ́dọ̀ máa rán yín létí yẹn. Ṣẹlẹ̀ 39 tẹ́tí bá mi tẹ thumb up nínú one ọ̀rẹ́ YouTube. Ó yẹ kí fọlọ́pàá gbé yín lórí YouTube ni. Gbẹ̀yìn tẹ́ wò mí lórí YouTube, kó ní kálukú kọ àdírẹ́sì ilé ẹ̀sìn lọ́yẹ̀ kí n máa fọlọ́pàá mú yín lẹ́yọ kọ̀ọ̀kan ni. I need to get you guys arrested. Gbogbo ẹ̀ fans mi lórí YouTube, ó yẹ kí fọlọ́pàá mú yín ni. Pé ẹ̀ bá mi tẹ thumb up, wàhálà ti padà wọ kọ́ńkọ́ iṣu. Ògún gbọ́, wàhálà ti wọ kọ́ńkọ́ iṣu. Now, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, mo play video wọn tí wọ́n fi sọ̀rọ̀ ní nǹkan dé, tí wọ́n fi sọ̀rọ̀ ní ìjẹrin pé àwọn fẹ́ gbẹ́ kí lorúkọ ẹ̀ kán fáwọn ní security ilẹ̀ Yorùbá, káwọn máa guide ilẹ̀ Yorùbá. Ṣé ẹ faramọ́ ọmọ Yorùbá wípé kí Sunday Àdìsá ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọ aládìkún, ọmọ òkúta mẹ́ta mọ̀rẹ́, kó guide ilẹ̀ Yorùbá? Ṣùgbọ́n ọmọ bàbá kan bọ́ta, ó lọ́mọ ààrẹ Gani Adams lòun, ó bẹ̀rẹ̀ sí ní bú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Now, Sẹ́ríkì àwọn Fúlàní ti wá bọ́ta. Tó bá mi tẹ́ tó ń bọ̀ lórí show yìí, tó bá tẹ́ tó ń bọ̀ lórí show yìí sẹ́ mi ní fẹ́ play àwọn fídíò yẹn, ara ń kan mí. Kí ló dé? Èèyàn 200 watches, 40, 30 top 500 watches, 60. Ọ̀rọ̀ yìí ti sú mi. Tó bẹ́ẹ̀ mọ́ láwọn àwọn olórí wa ò dá sẹ́yìn dá sẹ́yìn dá. Now let's see. Olóyè Sunday Igboho sọ̀rọ̀ pé I am ready to. Olóyè Sunday Igboho ló sọ̀rọ̀ pé "I am ready to flush out terrorists from Yorùbá land." Àwọn ọmọ Fúlàní bọ̀tà, wọn ń bú Sunday Igboho, gbogbo yín lẹ̀ ń ṣe ẹ̀. Now, olórí àwọn Fúlàní ti bọ́ta. Olórí àwọn Fúlàní ó ti bọ́ta, òun lẹ́ ń wò yín àbí kéde tẹ̀ ń wò mí? Tẹ bá ń wò mí, mi gan máa wò yín ni. Fulani leaders seek inclusion in forest guard to combat rising insecurity in Nigeria. The recent call by Seriki Fulani for Fulani protection in Kwara has sparked attention amid ongoing concerns and the security and the ethnic relations in Nigeria. Seriki Fulani, a leader of the Fulani community, has urged the government to provide protection for Fulani people living in Kwara State. This call follows report of attack and harassment against Fulani herdsmen in the region. The Fulani community has faced numerous challenges, including conflicts over land and resources, which have led to tension with other ethnic groups. In response to these challenges, the Nigerian government has launched initiative aims and promoting peaceful coexistence and addressing the root cause of these conflicts. Establishment of grazing reserves to provide designated areas for Fulani herdsmen to graze their cattle, reducing conflicts over land use. Peace building program to foster dialogue and understanding between Fulani communities and other ethnic groups. Now, àwọn Fúlàní ni wọ́n ń sọ̀rọ̀ yìí. Fúlàní leader ó ní the government, ó ní àwọn fi àsìkò yìí call on the federal government and the state government. The state government, Governor Abdulrahmanu Abdulrasaki àti President Bola Ahmed Tinubu. Ó ní ìyà tí wọ́n fi ń jẹ Fúlàní ní Kwara ti pọ̀ jù. Ó ní ìpakúpa ni wọ́n pa Fúlàní. Kò ní da fẹ́ni tó dà wá pọ̀ mọ́ àwọn pípé. Ẹni tó dà wá pọ̀ pẹ̀lú àwọn Fúlàní kò ní da fún nìtàn. Ẹni tó wò ṣùṣùṣù tó ní kọ́ máa ládé máa tẹ̀lé àwọn ẹranko yìí kò ní da fún ẹni náà.
Àwọn people yìí ń pa orí ibú rọ́, wọ́n ń pa àgbákò rọ́. Wọ́n ní ìyà tí ẹ̀yin Yorùbá fi ń jẹ àwọn Fúlàní, wọ́n ní ìyà yẹn ti pọ̀ jù. Wọ́n ní ìpakúpa lẹ̀ ń pa àwọn Fúlàní. So federal government, Baba Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní kí wọ́n gbé gbogbo igbó Kwara State. Ẹ má gbàgbé pé igbó Kwara State ló dé Èkìtì o. Wéréré o. Ṣe rántí pé igbó Kwara State òun ló lead sí Èkìtì, òun ló wọ Ọ̀yàn? Wọ́n ní kí Tinubu kó jọ̀ọ́, wọ́n ní gbogbo igbó Kwara State, kí Tinubu gbé fún àwọn. Ẹ̀dẹ̀ tó má gbàgbé wípé gbogbo ilẹ̀ Yorùbá láti ní Sẹ́ríkì Fúlàní. Tí Sẹ́ríkì Fúlàní of Kwara State bá ti jẹ lọ mọ́ Èkìtì, àwọn Sẹ́ríkì Oǹdó náà á dìde. And you know they are corporate, they work hand in hand. Ẹ lọ fídíò tí mo jù sórí Ìrìnkèrindò Yorùbá Wuyì. Ẹ bá wa subscribe sí Ìrìnkèrindò Yorùbá Wuyì. Ẹ kí n dáhùn, mo ju fídíò kékeré kan síbẹ̀ níbi tí El-Rufai sọ wípé ìjà tí òun àti Tinubu àti NSA Nuhu Ribadu ń jà, ó ní kò ń ṣèjà ṣeré kàǹbíà o. Ó ní kò ń ṣe ìjà ṣeréṣeré o. Ẹ fẹ́ gbọ́? Ó nìkan nú àwọn gbọ́dọ̀ kú ni. Ebi kọ́ ni mo sọ. Ó ní ìkan nínú àwọn máa kú. Ó ní gbogbo ẹni tó ti fẹ́ bá òun jà kó ready wípé ogun dé. Ó ní ìkan nínú àwọn gbọ́dọ̀ fi ayé sílẹ̀ ní. Orí kọ́ lọ bèrè lọ́wọ́ ẹni mi kọ́ lẹ ti máa gbọ́. Tó bá dórí Ìrìnkèrindò, ẹ lọ gbọ́. Ex-president Nàìjíríà kan tó kú, ó ní kí ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀. Ó yẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ ṣe research mi, ọ̀rọ̀ Ọbásanjọ́ náà wà ń bẹ̀ ọ́ láàyè tí kò sí ni. Tí bá ráyè, máa padà mú wá fún yín fully. Àṣẹ Nuhu Ribadu ni wọ́n fẹ́ kó sọ̀ sí di ṣé Jònákọ̀ Ọbásanjọ́ yóò mọ̀ ọ́ lẹ́yìn, yóò mọ̀ ọ́ lẹ́yìn, gbogbo ohun tẹ́ ń dá lẹ́yìn yóò mọ̀ ọ́ lẹ́yìn. Àjà àǹtí ele àjà. Ó ní kó lọ béèrè wípé òun Nuhu Ribadu tó ń bá fa wàhálà nísìnyí o, ó lóun ní Nuhu Ribadu fà kalẹ̀ kóun succeed Ọbásanjọ́. Ṣé succeed náà máa ń pè? Àbí ò mọ̀ o? Succeed. Ẹ wo, ẹ bá mi kọ sí comment section àbí kẹ bá mi mú kan. Lẹ́yìn Ọbásanjọ́, òun ló yẹ kóun di presi. Ó ní ṣùgbọ́n wọ́n ṣe àlùmọ̀kọ́rẹ́ ọ̀yẹ́ àlùmọ̀kọ́rẹ́. Taná padà gbéjọba fún? Taná gbéjọba fún lẹ́yìn Ọbásanjọ́? Ó ní káwọn Tinubu lọ béèrè lọ́wọ́ ẹ̀ lọ́nà ọ̀run. Ẹ kò kí ló tí El-Rufai ń sọ? Ṣé ìyí pé kọ ẹ ṣọ̀pọ̀ El-Rufai, ẹ ṣọ̀pọ̀ sì normal? No, mo ń béèrè ní o. Ṣé ẹ ṣọ̀pọ̀ El-Rufai sì normal? Àbí wo ni wòròwòrò tó ń ṣe yìí? Ó sọ̀rọ̀ kan wípé àwọn tap into conversation ẹ̀hún house ẹ̀hún, kí lórúkọ ẹ̀, federal government phone, a sì ń jẹ́ yẹn lọ́wọ́ àti ìjẹ́ tán. Ó tún bọ́ta, ó tún sọ míì, ó tún ní wọ́n kó oògùn olóró wọlé tó lè fi pààyàn, poison. Ó tún fìyẹn lẹ̀, ó tún ní kó lọ bèrè lọ́wọ́ ẹnìkan lọ́nà ọ̀run. Ọmọ Yorùbá, ẹ má dákẹ́ àdúrà o. Ẹ sọ pé El-Rufai need deliverance, ṣùgbọ́n ìyá mi kan pè mí, wọ́n ní rẹ̀ pé ẹ̀jẹ̀ àwọn tí wọ́n pa ní Southern Kaduna, wọ́n ní bóyá àwọn ẹ̀jẹ̀ yẹn ló jẹ́ kí El-Rufai máa kà. Wọ́n ló ń kà ní. I no know me, I no know. Ọmọ tálíkà ni mí, mi ò lọ school, mi ò gbóyìnbó. Àwọn wèrè yìí tí wọ́n ní kán fún àwọn ní ààyè ní Kwara State. Let's see. Nígbà tí wọ́n wọ wọ́rọ̀ ń jọ wò, tí wọ́n pa gbogbo ọkùnrin over 200, tí wọ́n kó àwọn obìnrin lọ, governor Kwara State, Abdulrahman Abdulrasaki, onírọ̀ ayé, my governor, no, my governor kọ́, governor Ìlọrin ni, governor Ìlọrin Abdulrahman Abdulrasaki, onígbìyànjú èèyàn tó kó lọ ní bí i 25 àbí 30. Kwara State government, àwọn ló bá bí àwọn Boko Haram.
Bismillah wa salatu wa salam ala rasul.
Wàsálàtù wàsálàmù. Ah, TikTok, ẹ máa bọ̀ lórí YouTube níyàn kí n tó Wo, máa flash, máa bá yín ṣe. Ọ̀sálàtù wàsálàmù. Mo pa ìmọ̀ èèyàn ti máa rí náà bẹ̀t ó ní lórí TikTok. Oh, mi ò ṣòro. Governor Kwara, governor Ìlọrin, ó ní èèyàn 25 náà kó lọ. Ẹ̀wò èèyàn 25, ẹ̀wò èèyàn 25, èèyàn 25 tó wọ́n. Governor Ìlọrin ní èèyàn 25 náà. Ok, governor Kwara ni, governor Kwara State, Abdulrasaki Abdulrahmani, ó ní èèyàn 25 ni wọ́n kó lọ, àbí èèyàn tí ò tẹ̀ tó 30 làwọn Fúlàní herdsmen bá yarí, àwọn agbésùmọ̀mí bá yarí, wọ́n bá release fídíò. Ẹ wo àwọn ọmọ kéékèèké, ìmí ò wọ pátá, 70% wọn ò wọ bàtà. Ọmọ ọwọ́ tó gbé dání, ẹ̀wọ̀ làwọn lẹ́ ń wò. Àbẹ́mi ni mo èmi ṣàkọ́ làwọn ẹ bá ṣe, wọ́n bá ṣe fídíò, wọ́n bá tú sí, wọ́n bá tú governor síta. Ó ní ẹ sọ̀rọ̀ sókè. Alárọ̀súlù láì náà ni rọ̀súlù láì náà fi ń jiyàn gbé. Good evening.
Bismillah wa salatu wa salam ala rasulillah da dai.
Bàbá ní mùsùlùmí ni wọ́n sìn, àwọn mùsùlùmí sọ pé wọn kì í ṣe mùsùlùmí. Bísímìláì alárọ̀súlù láì rọ̀súlù láì mọ́mọ́dù rọ̀sálà láàlẹ́ rọ̀sálà, òun náà fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí o, òun náà fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí o. Gómìnà wa ní 20 something lèèyàn tó jí gbé. Àwọn wèrè wọ́n bá kó gbogbo wọn síta, àtọmọ kéékèèké. Ẹ̀wù ṣèlú lélẹ́yìí ṣá. Kí n sún díẹ̀, jẹ́ kí n sún kẹ́lẹ́ bá a rí dáadáa. Ẹ wò wọ́n, ẹ wò, ẹ wò, ẹ wò àwọn kéékèèké, ẹ wò àwọn pínísí lágọ̀ọ́ ajínigbé. Gbèsè rèé o, Fulanization agenda, gbèsè rèé. Ẹ wò wọ́n, ẹ wò àwọn tí wọ́n jí gbé. Fídíò, fọ́tò kọ́ ò, fídíò ni. Ẹ wò wọ́n, ẹ wò àwọn kéékèèké.
Bismillah wa salatu wa salam ala rasulillah. Da dai waɗannan mutanen su ne wanda aka kama su a Woro. To yanzu za ku ji yanayin inda aka kama su da kuma yanayin yawan nasu a bakinsu. Ke ana aka kama ku?
Àwọn tí wọ́n gbá Haúsá níwájú wọn, wọ́n ní kó pọ́ síwájú kó máa bá wọn translate. Agánà agánà agánà, wọ́n ní bọ́ná ti kó wọn, wọ́n ní Woro náà ti kó wọn.
Wace ƙaramar hukuma?
Local Government Kaiama.
Wace jiha ce?
Kwara State.
Kefa, a ina aka kamo ku?
Woro aka kama.
Wace ƙaramar hukuma?
Kaiama Local Government.
Wace jiha?
Kwara State.
Nawa ne adadin naku?
176.
Kefa?
176. Ṣé 176 ní ìyá yẹn pè fún yàrá pé 176 níyà yẹn pè fún mi? Gọ́ọ̀mẹ̀ntì Kwara dẹ̀ ni wọn tó 25. Gómìnà, ẹ̀yin wèrè, nígbà tí mo pariwo sọ bẹ́ẹ̀ ń bú mi. Ẹ wo mi ìgbàdàn kan kọ́ ẹlòmíì, Ọlọ́run jẹ́ kan kọ́ ẹlòmíì, because I don't mi tẹ́ láti máa ríru eléyìí, especially when ẹ̀wọ̀ àmọ́ kíkìkì. Ẹ̀wọ̀ ọmọdé, òun ò tiẹ̀ wọṣọ, kò mọ níbi tó wọ ṣàdúró ń tiẹ̀ ní, kò wọ wọ pátá, wọn ò wọ bàtà. Ẹ wo Fẹ́mi, mo kí bàbá mi, God bless you, I love you, sir. Ẹ wo trauma tí àwọn ọmọ yẹn máa go through, àwọn ọmọ tí wọn wọ pátá, wọn wọ bàtà. Ọdí kí náà ti kó wọn lọ nísìnyí, wọn tí rí wọn gbà wálé o. Wọ́n pa gbogbo ọkùnrin ìlú yẹn. So if you are to count it now, obìnrin 200 ló ti máa di opó. They say over 200. Àtẹ̀ní àwọn kàtẹ̀ ní bí obìnrin 150, bóyá 50 tó kù, bóyá àwọn boys tí wọ́n ti marry. So they say over 200 ni wọ́n pa, and ọkùnrin nìkan ni wọ́n pa. So àwọn obìnrin 150 yẹn, àwọn náà máa bọ́ àwọn ọmọ wọn, àbí èèyàn méjì ń ṣiṣẹ́ Nàìjíríà, kò tí ì rọmọ bọ́. So wá pé èèyàn ẹyọ kan tá máa bọ́ àwọn ọmọ bíi mẹ́rin márùn-ún tí wọ́n bí kalẹ̀. Àwọn ọmọ yìí sìn, ṣé wọ́n á padà sílé pẹ̀lú àlàáfíà ara? Ẹ wo trauma táwọn ọmọ yìí máa ti go through. So àwọn tí wọ́n wá kó, tó wá kó àwọn ọmọ yìí, tí wọ́n dájú tí wọ́n lè kó àwọn ọmọ yìí, àwọn náà wá bọ́ tá sí pé kí wọ́n gbé security ilẹ̀ Yorùbá. Sẹ́ríkì tí wọ́n sọ pé ẹ̀ ní gbádùn nǹkan, Sẹ́ríkì tí wọ́n sọ pé ò ní gbádùn, pé ò yẹ gbé ojú ẹ̀ síta káwọn Yorùbá bá mi wọ̀n ẹ́ lépè. Ọmọ Yorùbá, ẹ bá mi wọ̀n ní èpè. Sẹ́ríkì, ẹ wọ́n yẹ wé gbogbo ọrùn, ẹ wo bó ṣe wé. Tí bá ní Sẹ́ríkì yóò ní gbádùn sí wọn ní Yorùbá wuyì tí ń sọ̀rọ̀ jù. Tí.
Máa ní Sẹ́ríkì yóò kò ní jẹ, kò ní ṣan tó da jẹ. Á ní Yorùbá wuyì ti burú jù. Security ilẹ̀ Yorùbá fún Fúlàní, ẹ ní gbádùn sà. Ọlọ́run ṣé o kàn ní gbádùn ni. Now, before ẹ má tí ì pè fún mi ìṣẹ́jú kan, ta ni kí wọ́n gbé security ilẹ̀ Yorùbá fún? That is the question. Please, I want to know. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá ní kí wọ́n gbé security ilẹ̀ Yorùbá fún un. Sẹ́ríkì Fúlàní ní kí wọ́n gbé security ilẹ̀ Yorùbá fún un. Now, mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá, ta ni kí wọ́n gbé security ilẹ̀ Yorùbá fún? Mo ń retí comment yín o. Ta ni kí wọ́n gbé security ilẹ̀ Yorùbá fún? Ẹ bá wa power tap lórí TikTok. Mi fẹ́ gbìyànjú wàhálà kan máa drop, mi fẹ́ máa ṣe wàhálà. I don't want to do that. I don't want to. Tẹ́ bá power tap, ẹ máa gbọ́ wa. So ẹ ní ìdòpin àwọn tó wà lórí TikTok nìyẹn. At least èèyàn 70 ló ń wà lórí TikTok as at now. 30 minutes tá ti bẹ̀rẹ̀ TikTok, ó yẹ ká ti rí tó 20,000 power tap. 1,000 ló wà ń bẹ̀. Màmá wa gbìyànjú wá sókè, yá máa wá drop padà. No, I won't do that. Tani inú mi dùn, mo like comment burúkú. Wọ́n ní Ṣàngó ló máa pa. Wọ́n ní Ṣàngó ló máa pa yín, bọ̀dá Sẹ́ríkì. Wọ́n ní Ṣàngó ló máa bá wa, Ṣàngó ló máa bá mi pa yín sà. Ẹ pé mo respect yín, mi fẹ́ mọjú orí ẹ̀ bí ojú mi lọ, bí o máa tó mi o, ṣùgbọ́n mo gbẹ́ fi sà sí, Ṣàngó ló máa pa yín sà. Ògún gbọ́. Ta ni kí wọ́n gbé ẹ̀hún, kí lórúkọ ẹ̀ fún security ilẹ̀ Yorùbá? Ẹ mọ̀ nǹkan tó ṣe ní àyà àti sọ bẹ́ẹ̀. Àmọ̀kẹ́mi ó ní wípé Yorùbá àṣírà wa lóṣooṣù ọ̀wọ̀. Ṣé ìgbà mi tẹ̀, àwọn èèyàn máa ń rí mi bẹ́ẹ̀ ni pé mò ń support Tinubu. Sometimes I see Tinubu as bàbá mi, bàbá mi, ah, bàbá mi burú. Alhaji no nonsense tó máa ń pè é. Tó bá gbé Èbúté Mẹ́ta, tó bá gbé Alhaji no nonsense, ẹ máa mọ̀ bàbá mi ò gba nonsense. Tó bá fẹ́ lọ, ẹnu bàbá mi tó kọ́kọ́ gbọ́ pé tó bá bu petrol sẹ́nu, tó bá fẹ́ ṣáná sí i, ó ní màá yàgò fún ẹni o, tó pé mo fẹ́ kí náà yẹn kàn mí. Wọ́n tó ti bu petrol sẹ́nu, tó fẹ́ kánná sí i, ó ti determine ni. Ṣé there are some things pé Tinubu tó ń bá wọlé Yorùbá wò pé sáwọn people yìí gbádùn lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá, tí gbogbo àwọn àgbàgbà bá fẹnu kò, ẹ jẹ́ àgbẹ̀ fún Sunday. Ẹwà tó ti dé, ẹwà èrò àti OPC o, àti CCC o, àti MSS o, àti Àmọ̀tẹ́kùn o, àti kinní kan o, àti IPP o, gbogbo èèyàn, PDP ilé ẹ̀ náà lọ, APC, APRD, gbogbo èèyàn pátápátá, àtàwọn alábòsí o, àtàwọn ẹni bí àwọn náà wà ń bẹ́ o. Mo sọ pé Tinubu àti ní security, local security ilẹ̀ Yorùbá ti ní kí wọ́n gbé fún Sunday Igboho, if not fún àwọn ọlọ́tẹ̀ tó ń fa owó aago sẹ́yìn náà. Gumi ní for peace to reign, ẹ gbé security fún security gbogbo 36 states fún àwọn Fúlàní. Àwọn ọmọ Ìgbò, àwọn ṣe tiwọn lọ́tọ̀. Tó ń bolo Asari Dokubo, General Asabuja, àwọn ni wọ́n ń guide Niger Delta. Àwọn ọmọ Haúsá kan ní sìnmọ́ ṣó wọn ní bíi 2 months ago àbí 3 months ago, àwọn Haúsá ti dá Haúsá local security kalẹ̀. Àwọn ni wọ́n ń guide ilẹ̀ tiwọn náà. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá, ìwọ òjò mi, èmi òjò ọ́, ìwọ òjò mi, èmi òjò ọ́, èmi òjò ọ́ ní Fúlàní ṣe láyà wípé kí wọ́n gbé security ilẹ̀ Yorùbá fún àwọn káwọn máa guide. This thing e dey pain me o. If you see me say I dey like this kind, if you see me say I dey laugh this kind laugh, this kind ika laugh, na be say the thing dey pain me. E dey pain me, e dey pain me pé bó ni Yorùbá já sí báyìí gbà wọlá. In fact, I don't know. Let me play this one. I'm gonna pick your call, please.
Association, youth associations, with our leaders here. We are here to appeal to the government to come to our aid because we have been killing day and night due to the banditry, Fulani peoples. We want this Kara market that has been in Patigi to be taken away because we have been seeing different new faces, different faces from Fulani people which we don't know them.
We are afraid. Even in the night, we find it difficult to come out. And secondly, my general hospital again for Patigi, due to the banditry, killing and kidnapping, all the doctors have run away. We have no any doctor in general hospital now. Our patients are dying. Our life is no more safe. Even our farms, we find it difficult to go. Even those invest that we have in farms, they are getting spoiled because we are afraid to go there. Please, we need help from the government, from the traditional rulers, chairmen, secretary, assemblies, governors. Please, you people should come to our aid. We are dying. If anybody tell that Kwara State or Patigi is safe, it is a lie. We are not safe. We have been killing day and night. Please, Governor AbdulRahman AbdulRazaq, come to our aid. We need your support. Senator Sadiq, you that go to the chamber and said Kwara North is safe. No, it is not safe. We are dying. Our life is not safe. Day and night we have been killing. Why? There is no any day that you cannot receive call from our neighbors, village neighbors, that they have been killed, kidnapping, and some ransoms of money has been paid, millions of naira. All our investments are dying. Thank you, everybody.
Thank you, sir. Thank you.
Kwara State nìyẹn tí wọ́n ti ní kí wọ́n gba Fúlàní láàyè kó máa ṣọ́ Kwara State. That same Kwara State ni wọ́n sọ wípé gbogbo àwọn dókítà tó wà nílùú yẹn ti sá lọ. Gbogbo ẹ bá gbósùkè bàbá mi, gbogbo àwọn dókítà tó wà ní Kwara State ti sá lọ. Bá mi, ẹ ní ṣe àgbákò.
Ẹ kú àsìkò yìí o.
Àjọ àsìkò yìí ni sà.
Ẹ àwọn tó ń ohun kan nìkan tó bá wẹ lẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. Òun ní tọ̀rọ̀ àwọn Fúlàní tán ní kán gbé kinní fún wọn. Táwọn bàbá wa tán bá dẹ̀ ti ya kinní tán tún wá lajú wọn lẹ̀. Ẹni nígbà téèyàn ń pààyàn tó ti náà wọn náà pa tó dẹ̀ nìkan wá gbé kinní fún wọn. Káwọn náà kan jẹ́ kájú káwọn náà gan fúnra ara wọn kán wo fúnra ara wọn. Ẹ̀ ń pààyàn, ẹ tún láyìn iná pa. Ah, ó mọ̀ ga o. Ọ̀rọ̀ Nàìjíríà yìí, ẹ̀ dẹ̀ sọ pé ẹ̀sìn yìí ẹ̀sìn tó dáa ni. Ṣé ẹ̀sìn tó dáa ló máa máa parọ́ tó tó báyìí? Èmi support tó bá lè gbé kinní fún bàbá wa Sunday Igboho, kó tiẹ̀ bá wa flush àwọn aráabí kúrò lórí ilẹ̀ Yorùbá wa. Tó bá fẹ́ lọ ṣọ́ kinní, tí Fúlàní bá fẹ́ lọ, kán lọ Sókótó náà. Ó dẹ̀ jẹ́ Kánò náà máa lọ ní, ó dẹ̀ jẹ́ Kaduna. Èwo ní tilẹ̀ Yorùbá tó máa tún ní kán gbé security wọn fún wọn? Ah, Ọlọ́run á gbà wá lọ́wọ́ wọn o.
Bàbá mi, ṣe believe pé ẹ believe pé bó ṣe ń lọ yìí, tó bá yẹ pé Buhari ló wà lórí oyè, pẹ̀lú bí àwọn bí Gumi ṣe kọ́kọ́ push pé gbogbo 36 states tó wà ní Nàìjíríà pé kí wọ́n gbé security bẹ̀ fáwọn Fúlàní, tí àwọn olórí àwọn Fúlàní náà tún ẹni sùúrù sà, táwọn olórí àwọn Fúlàní náà tún wá ń jáde, Sẹ́ríkì tó jáde náà sìn pé kí wọ́n gbé security ilẹ̀ Yorùbá fáwọn sẹ́ẹ̀, a máa ṣe gáàdì ilẹ̀ Yorùbá ni for peace to reign ni, kó má sí wàhálà mọ́, kó má sí fìtínà, kí wọ́n gbé fún ọ. Tó bá pé Buhari ló wà bẹ̀, ṣé kò ní sign ẹ̀ sà?
Òun náà ni mò ń sọ, ó máa gbé fún wọn.
Bí Tinubu ṣe wá wà ń bẹ̀ nísìn, bí ọmọ Yorùbá ṣe ń bára wọn jà tá à ń ṣe kátàkátà, torí ìjà yẹn mi ò rójútùú ẹ̀, bí Yorùbá ṣe ń bára wọn jà lọ́tùn lósì nísìn, ṣé tó bá débì kan, ṣé àwọn tó jẹ́ top top kíní wọn bí àwọn àṣetánì Sokoto, àṣetánì Ìlọrin, ṣé wọn ò ní pawọ́pọ̀ kọ́ ní kí wọ́n gbé fún wọn? Yorùbá, àwọn Yorùbá kan wọn support Sunday Igboho.
Ìyẹn náà ni mo ṣe sọ kọ́kọ́ nínú ọ̀rọ̀ tí mo kọ́kọ́ sọ. Mo ní káwọn bàbá wa, káwọn náà kan lajú lẹ̀, kan wo nǹkan tó ń ṣẹlẹ̀. Sọ̀rọ̀ mi yé? Torí tí pírẹ́sì bá pọ̀ ju Tinubu, ó lè fọwọ́ sí tó bá
A máa blame Tinubu nígbà yẹn.
táwọn bàbá wa tó lè jáde
A máa blame Tinubu nígbà yẹn. A máa Tinubu ò dáa, Tinubu ò dáa, ó gbé kíní fáwọn Fúlàní. You will come, you ẹ máa you una go explain tire. Tinubu ò gbọ́ nánà, kò ní gbọ́ nǹkan kan because tí pressure bá pọ̀ jù lọ́rùn ẹ̀.
Olóyè ti ṣe wọn pé nǹkan tí Ọlọ́run rán, ó ti ní kán tún fóun léléyìí, kán jẹ́ kóun tiẹ̀ ṣe aláàbò lórí ìlú òun. Tí Tinubu náà tó bá rí mọ̀ pé lóòótọ́ ọmọ Yorùbá lòun, tóun bá kúrò l'Àbújá, ilẹ̀ Yorùbá lòun bọ̀, kò ní gbé kinní yẹn fún Fúlàní o. Gbogbo nǹkan kó wo gbogbo nǹkan, kó tiẹ̀ wo kí bàbá wa Tinubu kó wo nǹkan kan. Jọ má bínú pé mò ń sọ̀rọ̀ púpọ̀.
Kó wo gbogbo nǹkan tí àwọn Haúsá yìí tán ń ṣe fún báyìí. El-Rufai nìyẹn tó bẹ́ẹ̀ ni pé kó kú lè ní bẹ́ẹ̀ lórí lójú ẹ̀.
Bàbá mi, ẹ ti dórí péjì mi rìn kiri dò ẹ lóhun tẹ́lifáyé sọ.
Mi ò tẹ iye gbà tó ń sọ̀rọ̀ ń sìn ni mo gbọ́.
Ó ti ní ìjà ó ti ní táwọn ń fà lọ, ó lẹ́nìkan máa kú sẹ̀. Ó ní kó lọ bèrè lọ́wọ́ àwọn family president kan, mi fẹ́ dárúkọ ẹ lọ́wọ́ lórí péjì mo wà ń bẹ fún ààrẹ ló fẹ́ rẹ̀ sọ. Ó ní kó lọ bèrè lọ́wọ́ president kan Nàìjíríà tó kú.
Ìgbà tẹ́ ti ń sọ, mo ti mọ̀ Yar'Adua ló mọ̀.
Ó dàbọ̀ sá, ẹ bá wa gbóhùn sókè. Ẹ̀hún Adé, Mr. Adéyẹmí, bá wa gbóhùn sókè. Bàbá mi, ó dàbọ̀ sá. Mr. Adéyẹmí, bá wa gbóhùn sókè. Ẹ ní ṣe àgbákò. Ẹ káàbọ̀ sá.
Ẹ kú iṣẹ́ o, Ọlọ́run àwọn fún yín ṣe o.
Ọlọ́run máa bá wa ṣe, àjọ ń ṣe iṣẹ́ ni.
Ohun yín ò ní há o.
Àṣẹ, àṣẹ. Mo ń pariwo bẹ́ẹ̀ ni.
Ẹ̀ka lẹ́ẹ̀kọ́ ètò.
Ẹ o, lórí péjì yìí, a ní òfin. Ẹ tó bá ti wọlé, tó bá ti bá wa mute, a máa ń gbé wọn wá dẹ. Ẹ má kàn fún mi ní orin. Mo fẹ́ wọ́n tó ń play orin yẹn ni. Ṣé wọ́n rán yín wá kẹ́ wá fún mi ní copyright lórí show yìí ni? À ń ṣe show, ẹ̀ ń play orin. Bàbá mi Adéyẹmí, bá wa gbóhùn sókè. Ẹ má wulẹ̀ send request rà ní gbé yín wọlé lẹ́nu mọ́ o. Ó tún dijọ́ mi, ọjọ́ rẹ nìyẹn. Bàbá mi, bá wa gbóhùn sókè.
Ṣẹ́rí lákọ̀ọ́kọ́, fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ, wọ́n máa bẹ̀ sí pọ̀, wọn tí ó pọ̀. Kékeré nìyí tí El-Rufai ṣì sọ yẹn, kékeré nìyí tó ṣe ń kà yẹn, ṣòye yín? Gbogbo wọn máa kà lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tó máa ṣá ọmọ gbàgà, oyè yín? Tó bọ́n ṣe wà yẹn, gbogbo wọn, ọwọ́ wọn ò mọ́, àṣírí wọn ṣe ń tún sìn ní, ọwọ́ wọn ò mọ́.
Ẹ bẹ̀tọ̀, ọ̀rẹ́ máa ń jà ní, ọ̀rẹ́ ò kí ń rojọ́ náà. Àwọn yàtọ̀ pé àmà pé ẹnìkan gbọ́dọ̀ kú fẹ́nìkan, ó lẹ́nìkan gbọ́dọ̀ kú.
Ṣẹ́rí lóòótọ́, ọ̀rẹ́ máa ń jà, ọ̀rẹ́ máa ń jà lẹ́ṣin sọ. Ṣẹ́rí ní àsìkò tá a wà yìí sìn, àsìkò tá a wà yìí, wọ́n máa ṣe ọ̀rẹ́ tó jẹ́ pé ọ̀rẹ́ àjàtúká tí ò bá la kú lójú ẹ̀ ló máa kù, nítorí pé gbogbo àwọn tó ti pa sẹ́yìn yẹn, àwọn náà ò sinmi. Wọ́n rìn kiri, wọn ò rí bí lọ. Wọ́n rìn kiri, wọn ò rí bí lọ. Ṣóyè yín? Ṣé ẹ̀yin rò pé gbogbo àwọn tó kù yẹn náà ni wọ́n lọ sùn ni? Gbogbo wọn náà rìn kiri torí pé kò sẹ́ni tó wájú àbí ẹni tó lọ́run là lójú ni ẹ̀bá máa rí wọn. Wọn bá máa rí gbogbo àwọn tó rìn, tó ti pa, tó rìn kiri yẹn. Wọ́n bá wọn gbénu lé ọ̀rọ̀ pé wọ́n sí láàrin wọn. Àsìkò máa tó, àsìkò wọn ti tó. Gbogbo wọn báyìí, ọwọ́ náà fi mú gbìn. Ó ti yé yín? Àsìkò wọn ti tó. Ẹ̀yẹ kọ̀ọ̀kan ṣẹ́rí tó ní kan gbé security ilẹ̀ Yorùbá fóun, kò ní dáa fún, kò ní dáa fáwọn ẹbí ẹ̀.
Èpè.
Ayé ò ní dáa, kò ní dáa fáwọn ẹbí ẹ̀.
Bàbá wa, èpè yìí pọ̀.
Kan gbé security ilẹ̀ Yorùbá fún kí ọ̀nà so kí ọ̀nà àlùjọ náà 17 70 72 fẹ́ jìyẹn kọ́nà lè yá olórí ibú, ọmọ àlè.
Ẹ ṣe wá wọn lépè báyìí, ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀.
Olórí burúkú, olòṣì, ọmọ àlárí ẹ̀mọ́ kábàá ni ọmọ àlè.
Ọmọ àlè. Ẹ ṣe gan, bàbá wa.
Ó ti ṣọ́ọ̀lù ẹ̀ tán.
Wọ́n lè fẹ́ bá yín sọ́lẹ̀ Yorùbá wà tẹ́yìn náà ń jà sí security náà. Ó jí ẹ bá wa gbóhùn sókè ká tó gbé kọ́ lórí fóònù. Ó jí ẹ gbóhùn sókè.
Ẹ káalẹ́ mọ̀.
Ẹ kú dédé àsìkò yìí. Èpè, wàhálà èpè ni o. Ẹ káàbọ̀ sà.
Ẹ jọ, ibi tọ́rọ̀ tèmi máa ló máa yàtọ̀.
Ó yá, ẹ gbàdàn jọra lọ, àgbọ̀ yín.
Ojú tèmi fi wò ó, àwọn ọba wa ńlẹ̀ Yorùbá, wàhálà mi, I don't know. Àwọn ọba wa ńlẹ̀ Yorùbá náà yẹ ká gbé gbèsè lórí ọ̀rọ̀ gbogbo wọn. Sí wọn ò kí ń ṣe meeting ni? Wọ́n ń pa àwọn ọmọ yín, wọ́n ń pa wọ́n níjoojúmọ́ lọ́tùn lósì. Ẹ lè kóra yín jọ pé òkè nǹkan báyìí lẹ́fẹ́ látọ̀dọ̀ Tinubu. Òkè àwọn expect òkè Tinubu nìkan ni kó máa ṣe gbogbo ẹ̀. Kí ni wọ́n jọba lé lórí? Kò ń sórí àwọn aráàlú náà jọba lé lórí. Wọ́n dẹ̀ ń pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ dẹ̀ rí nǹkan kan ṣe sí. Ẹ wá ń bára yín jà, èmi làgbà, èwo làgbà. Sẹ́yìn ni isu ní time tá a wà yìí, àbí bílẹ̀ Yorùbá ṣe máa wà, bó ṣe máa ní ìfọ̀kànbalẹ̀? Bí ẹ 1990 90 kìíní kan asáàmọ́ bílẹ̀ Yorùbá ṣe rí nà. Wọn àwọn people yìí, wọn ò lè terrorize wá gbà bí kò gbogbo àwọn ọba tó wà gbà yẹn, kò sí anybody tó ń gbọ́n, wọn ò tolerate nonsense. Tó bá ṣe wèrè, wọn á ṣe wèrè pẹ̀lú ẹni. Kí ló wá ṣẹlẹ̀ sí tó jẹ́ pé àwọn ọba wa, wọn ò lè sọ̀rọ̀?
Tí anything tó bá ń ṣẹlẹ̀ nílùú wọn gan, wọn ò ní lè sọ̀rọ̀.
So
Nǹkan báyìí ń ṣẹlẹ̀, wọ́n kàn fáwọn èèyàn.
Bàbá wa, ṣé kàn gbé
Ọkọ̀ everybody ò balẹ̀. Èmi ń sìn báyìí gan, tí n bá fẹ́ travel lọ sílùú wa láti bíbá yìí, láti Èkó bíbá yìí lọ sí Òṣogbo ń sìn báyìí, ẹ̀rù máa ń bà yẹn ni. Kéèyàn má dojú ọ̀nà kan má lọ kidnap yẹn. Kò síbi tí fọkànbalẹ̀ wà. Ẹ̀dẹ̀ lẹ́ìjọba lé wa lórí ẹ lẹ́yìn kẹ́ máa lọ party, kẹ́ máa ṣe kí ló kí ni gbogbo òun, kí ni nǹkan tí wọ́n ń ṣe gan? Party, party, party nìkan ni nǹkan tí wọ́n ń ṣe ẹ lórí àwọn aráàlú. Wọ́n ń pa everybody lọ́kọ̀ọ̀kan. Kò síbi tí fọkànbalẹ̀ wà mọ́ lẹ̀ Yorùbá. Ẹ ṣe bí àwọn bàbá wọn bí wọ́n ṣe fílẹ̀ nìyẹn. Ẹ jọ, ẹ jẹ́ kí n dúró ń bẹ̀ yẹn.
Ẹ ṣeun gan, bàbá wa. So ṣé sọlọ́yè Sunday Igboho ni kàn gbé security ilẹ̀ Yorùbá fún, àbí orí Sẹ́ríkì Fúlàní tó ní kàn gbé fóun? Sọlọ́yè Sunday Igboho ni kí wọ́n gbé security ilẹ̀ Yorùbá fún, àbí Sẹ́ríkì Fúlàní tó ní kí wọ́n gbé security ilẹ̀ Yorùbá fún? À ń pè yín lórí fóònù, tẹ́ bá ti píkà máa pẹ́ lómi o. Ẹ má bínú lórí fóònù. Ìyá Ọ̀yọ́, bá wa gbóhùn sókè. Ìyá Ọ̀yọ́, ṣẹ̀ wá ń bẹ̀.
Ẹ kálẹ̀, ìyá wa.
Ẹ kú dédé àsìkò yìí. Bó o ní o, ẹni tó ń gbé lọ́dọ̀ yín, ṣé ẹ̀ ń rojú ẹ̀yàn díẹ̀díẹ̀?
Ẹni yẹn lẹ́yìn pé wọ́n pè náà ni pé wọ́n náà ní àwọn pa òun táwọn ò bá rówó, pé ó ti ń pẹ́ ní ẹ̀wò mi nǹkan tí ẹ̀ mọ̀ mú tiẹ̀ sunkúnsunkún mo do ní kàtàjé àwọn ìyàwó ẹ̀gán tó ẹsẹ̀ lọ ni.
So lórí orí 150 million wọ́n wá sì dúró sí báyìí.
Orí rẹ̀ náà sọ̀rọ̀ lé lórí o.
150 million.
Lóòótọ́, owó yẹn ti pọ̀ jù. Ìtẹ́mi kàn mọ̀ ní pé ṣe mọ̀ pé normal normal tó wó díẹ̀ bá wà ní ọwọ́ wa, tí wọ́n sọ fún ọ pé tán bá reduce owó, pé a ti ń yá owó, á dẹ̀ gbé agolo kóló lọ ní ìlú yẹn náà gangan, pé ẹni àgbẹ̀ tí kálukú bá rí kí wọ́n ó dájọ́ tán náà rí i pé wọ́n ń sawó yẹn jọ ni, kì í ṣe pé owó yẹn wà níbì kan. Àwọn tó bá ń fún wọn ní informant náà ó tún lè sọ fún wọn pé kódà inú ìlú náà ti ń tọrọ tọrọ kọ́bọ̀ o.
Tó bá ti wá kówó yẹn fún wọn náà, wọ́n tún lọ fi ra irinṣẹ́ tó máa fi gbé ẹlòmíì.
Abẹ́ẹ̀rí pa arógo.
Àti àwa náà mọ̀ pa arógo lè
Mo tiẹ̀ wọ́n pé bóyá ẹ bá wa ní connection kan, bóyá lára àwọn èèyàn wa tó jẹ́ àwọn ọkùnrin tó lè bá wa connect àwọn tí wọ́n lè bá wa ṣiṣẹ́ lórí rẹ̀, bóyá ní news tí àwọn ìjọba yìí ó tiẹ̀ fi gbọ́. Ẹ mọ̀ kí nǹkan kéèyàn mọ̀ mọ̀ téèyàn fẹ́ ṣe mú ó tiẹ̀ ti
Ìyá mi, ìyá mi, àwọn ìjọba ń gbọ́ náà. Wọ́n gbé olórí ọ̀gá APC, wọ́n gba 50 million, wọ́n tún pa. Kí ló tì kí ẹdìyẹ ò torí ẹ̀tọ́ náà? Ọ̀gá APC, wọ́n gbé olórí wọn, wọ́n gba 50 million, wọ́n dẹ̀ tún pa. Ọlọ́run ní jẹ́ kán pa tọ̀dọ̀ wa. Ọlọ́run á ṣe bàṣírí. Kódà ká pariwo látẹ̀mí dọ̀là, wọn ò ní ṣe nǹkan kan. Àwọn ìjọba yẹn, wọ́n ti sign 2027 nìkan náà gbọ́ báyìí. Ẹ bá gbóhùn sókè lórí fóònù.
Yorùbá wuyì.
Yes ma.
Bàbá mi, ẹni ṣòfò.
Ẹ kúṣẹ́ o, ẹ̀yin náà ní ṣòfò tọmọtọmọ.
Àṣẹ.
Ẹ kúṣẹ́, Ọlọ́run á bá mi ṣàlékún làákàyè yín dáadáa.
Àṣẹ.
Ẹ ní pasán láyò.
Àṣẹ.
Iṣẹ́ rí bàbá Tinubu àti El-Rufai, ntọ́pa wọn pẹ̀lú tú wọn ká, ntọ́pa wọn pẹ̀lú tú wọn ká. Rìkísí pa wọn pọ̀, wọ́n dọ̀rẹ́ ni. Rìkísí yẹn ló padà tú wọn ká ní ìsìn báyìí.
Káì.
Sẹ́yìn pé nígbà tí wọ́n ti deny El-Rufai ní mínísítà gbà yẹn, ẹni tó lápọ̀tò àpọ̀tò nígbà ní
Èmi tí mo pàgbà kò máa ṣẹlẹ̀, wọ́n yẹ deny ẹ̀ yẹn.
Àtìgbà yẹn wà láti ṣẹlẹ̀. So then iṣẹ́ El-Rufai sì lọ́wọ́ yìí àti bọ́m̀bẹ̀ gan, ọwọ́ Ọlọ́run ló wà. Wọ́n ní máa nǹkan wà ní Kaduna gbà yẹn, nígbà tó wà on seat, máa yẹn máa ń takò ní tó bá ṣe tí ò bá da, máa yẹn máa jáde. At the end of the day, wọ́n wá máa yẹn tì, wọ́n àrókò ẹ̀wọ̀n ráyè. So àwọn DSS gan ń dòde lórí yẹn, tó bá ti ń bọ́lẹ̀ lọ́wọ́ EFCC báyìí, àwọn náà ń dòde.
EFCC ní 400 kìíní kan bílíọ̀nù náírà wọ́n ń béèrè yẹn náà, kọ́ ń béèrè lọ́wọ́ ẹ̀ báyìí.
Báwo ló sábà escape? So kò lè escape. Bẹ́ẹ̀ olórí ibú ọmọ tó pèrè ní Fúlàní tó ní gbé security lọ ìgbà home, Bá a bá rẹ̀ gan kò tó bẹ́ẹ̀ kó wá sí security ilẹ̀ Yorùbá. Usman Dan Fodio, bàbá wọn gan kò tó bẹ́ẹ̀ kó wá sí security ilẹ̀ Yorùbá. Ìgbòho ló ní security ilẹ̀ Yorùbá, bí wọ́n fẹ́ bí wọ́n kọ́, Ìgbòho náà ló ní yẹn. Ṣé wáyé the last point mi tó last fẹ́ sọ, Yorùbá wuyì, Ọlọ́run ní pa làákà yín, làákà yín ó wà ó mú gan, ó mú gan. Ṣe rí platform yìí, gbogbo àlà ń kẹ́kọ̀ọ́ ńbẹ̀, láti ń kọ́gbọ́n ńbẹ̀. Ẹ má jẹ́ káwọn èèyàn kan sọ di platform tó ti ń bu ọba.
Ẹ mọ̀ pé mi ò ní gbà yẹn láàyè.
Bẹ́ẹ̀ ni, fídíò tẹ́ ṣe níjọ́ Sunday, mi lè wo níjọ́ Sunday, mo wò níjọ́ Monday níbi iṣẹ́. Pàtí mo dé iṣẹ́, mo wò máa kan ẹni tó kọ́kọ́ pè wọlé gbàrà, ó fẹ́ wọn bu Aláàfin. Ṣẹ́dá àwọn tó ń bú ọba, ó lè bú ọ nísìn, tó bá rí ọ ní wọn bí yẹ ìdáwà dọ̀bálẹ̀. Ó lè bú Aláàfin wọn lẹ́yìn, tó bá rí ìwà tó wọn ó wọlé yàrá yà ìwà dọ̀bálẹ̀. Àwọn náà mọ nípa tó bára hàn pò. Èmi personally, ọmọ Ọ̀yọ́ ni mí, wọn sì bí mi dá kí n bú ọ ní wọn kọ́ abẹ́ yẹn. Ṣùgbọ́n kéèyàn kan wá jáde gẹ́gẹ́ bí àgbàlagbà, ẹni àgbàlagbà ni wọn á gbé sẹ́gbàlagbà lélẹ̀, àgbàlagbà kó máa bú ẹ kó ní Aláàfin lọ sọ́dọ̀ ẹ̀mí, wọ́n máa ṣe papọ̀ gbogbo wọn àtìlọ́gà wọn sì wà ní Nàìjíríà kan náà.
Bàbá wa, mẹ́nu ẹ̀yin náà mẹ́nu kò lórí ọ̀rọ̀ àwọn ọba.
Ó ní àti
Mo ti ní ẹni tó bá ti dárúkọ ní dárúkọ Aláàfin, mo ní mi nígbà lórí péjì mi, mo ti sọ ẹ́ tẹ́lẹ̀.
Òun náà ni àwọn méjì.
So ẹ bá wa dá sí ọ̀rọ̀ Sẹ́ríkì tó ní kí wọ́n gbé security fún un.
Sẹ́ríkì, ọ̀rẹ́ Sẹ́ríkì ni náà, tó bá rẹ Sẹ́ríkì kò ní mọ sọ orúkọ báyìí náà. Ṣé àwọn sáà àwọn gba security Kaduna ni? Sẹ́yìn ẹ̀yìn orí kò ti rẹ Sẹ́ríkì yẹn ni ó ti ó rẹ̀ náà. Kí ẹni o lè fẹ́ bá tún lẹ́kùn lé wa sí lọ́sàn gangan.
Ìwọ ló rẹ Sẹ́ríkì, ó rẹ Sẹ́ríkì náà.
Ẹ̀sìn ẹ̀fọ́ tí wọ́n kọ́ sí rẹ̀ náà ṣẹ́fẹ́ ìbò rẹ̀ ni ẹ kí n fẹ́ lómi láyè kó sọ̀rọ̀.
Ẹ ṣeun sà, ẹ ṣeun, ẹ ṣe gan ni, àdúpẹ́. Ọmọ Yorùbá olóore Sẹ́ríkì ni. Ẹ̀hún ṣé ó jì yẹn ti ẹ bá wa power tap lórí TikTok, àwọn tá a gbé wọlé ti drop. Mi lè máa gbéyàn wọlé kó máa drop. Ẹ bá wa gbóhùn sókè bàbá mi, ẹ bá wa gbóhùn sókè.
Yeah, okay. Ẹ ṣe rí ẹjọ, ṣe rí ọ̀rọ̀ tí máàlù ní ti Fúlàní yẹn, ẹ dákun, ẹ ignore ẹ. Àwọn olórí burúkú àárín wọn nìyẹn. Mo notice kinní kan, ìgbà tí ẹ intensify effort pé ẹ kàn release Olóyè Ìgbòho, kàn release Olóyè Ìgbòho, ó dàbẹ̀ ni pé Ọlọ́run fi kinní yẹn sí yín lẹ́nu. Shortly after that ló dàbẹ̀ ni pé kinní release máa yẹn ló dẹ̀ di kó wáyé. Ìbá better náà tẹ bá tó lè intensify effort lórí the next thing tó kàn lórí ọ̀rọ̀ àwa Yorùbá, pọ́yọ́ lọ́hùn ó tún gbé ọ̀nà àrà mi dìde tí nǹkan yóò tún fi jáde wá. Ó dàbẹ̀ ni pé I think God is using you in certain areas tó dẹ̀ ń lò yín seriously, but tó dàbẹ̀ ni pé ẹ̀yin gan ẹ̀ notice lọ títí. Àwa tá à ń wo, yes, ó dàbẹ̀ ni pé àwa tá à ń wo watch yín, tá a dẹ̀ mọ bí trend of the spirit yẹn bó ṣe ń lọ, ó dàbẹ̀ ni pé là ń notice, là ń jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ. Ṣe láwọn onífúlàní nǹkan kan yẹn, ó possible kó jẹ́ pé lára àwọn Yorùbá ọba gan tó gbàbọ̀dé ní ti kíní yẹn sílẹ̀ ni pé kó bá yá pé kó lọ sọ tó náà dẹ̀ stupidly tó lọ sọ síta aláìní mọ̀ pé àwọn yẹn kan wà tó yẹ kó máa attack òun, tó ẹ ignore tàwọn yẹn. Jẹ́ ti gbọ́ mà.
Kí ni next ní ọjọ́ pé ó kù báyìí?
Ah, kábọ́ kúrò nù wàhálà yìí ní sẹ́ẹ̀, kábọ́ kúrò nù gbogbo wàhálà yìí ní àní ká pín.
Bàbá mi, etí ẹ̀ dúró ná, ẹ̀ dúró ná now. Gbogbo ọmọ Yorùbá, mo fẹ́ béèrè question yìí lọ́wọ́ ẹ̀. I don't know if we are changing topic. Gbogbo ọmọ Yorùbá, mo fẹ́ béèrè question yìí lọ́wọ́ ẹ̀. Níbi ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ṣe rí nísìn pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà, kí ni way forward? Báwo la ṣe lè gba ilẹ̀ Yorùbá?
Way for tí mò ń sọ gan nìyẹn wípé tẹ bá bẹ̀rẹ̀ sí intensify wípé Yorùbá à ń lọ níṣẹ́, a máa pín níṣẹ́, don't be surprised pé ọ̀nà téèyàn kàn tiẹ̀ expect pàápàá ló ti máa jáde. Ó sì jẹ́ pé gbà tí ó sì jẹ́ pé Ládọjà ló single handedly lọ fa Ìgbòho jáde lọ́wọ́ Tinubu. Kò dẹ̀ sí ọba kankan ní North tó contest ẹ̀, kò sí ẹnìkan, kò sáwúsà, kò sí Fúlàní kankan tó contest ẹ̀. Ó dẹ̀ yọ ní kó dá.
Ẹ̀ẹ̀mẹ́tọ́ ń pè ní Ládọjà ni.
Okay, now tó now ẹ wàá rí wípé àwọn ẹlòmíín náà tó wà tó ó lè jẹ́ pé báyìí náà lọ ìdánlọ́ náà tó máa lò tó yẹ pé bó ṣe máa aṣọ, ó lè sọ pé ẹ Tinubu, I think enough is enough, we have to go, tí ò dẹ̀ ní lè yí lẹ́nu padà. Enough is enough. A kì í ṣẹ́gun àwọn people yìí náà.
Ẹ ìyá mi, jẹ́ kí n sọ kíní kan fún yín.
Àmọ́ ń gbọ́ yín, sà.
Níbi tí wọ́n respect àwa Yorùbá dé gan ní ìlú ibi tí mo wà yìí, ṣé ó yẹ kí ọ̀gá èèyàn máa béèrè lọ́wọ́ èèyàn pé, "Lágbájá, afẹ́fún ẹ ní permanent appointment, ṣé wàá dúró pẹ̀lú wa?" We I the way tó ṣe ń perform is beyond what we expect. So possible ibẹ̀ yẹn láti mọ̀ pé Yorùbá ní iyì gidi gan, but àwọn ẹranko tí àwọn àfitọ̀wẹ̀ yìí, wọn ò lè jẹ́ kó gowó ó tètè yọ. Ẹ jẹ́ ká pull out, ẹ jẹ́ ká pull out. Bẹ́ẹ̀ ṣe intensify lórí ọ̀rọ̀ Ìgbòho yẹn, ẹ̀rẹ́sì ẹbẹ̀rẹ̀ yẹn náà bẹ́ẹ̀ náà. Ẹ gbà bí mo ṣe sọ fún yín.
Ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́.
Because ẹ̀yin ẹ lè má lè mọ̀ wípé Ọlọ́run ń lò yín gidi gan because of àwọn àwàdà kan kan tẹ́ ṣe, but Ọlọ́run tó rí kíní àwọn èèyàn tá a rí yín làwọn pé Ọlọ́run ń lo woman yìí gidi gan, because just little effort tẹ̀kẹ̀ intensify effort yẹn wíwíwíwí, kí yẹn dẹ̀ rọra bọ́ sí wẹ́rẹ́. Just imagine, àwọn tó yẹ pé wọn ò tiẹ̀ wá jẹ́ kíní kan, wọ́n kàn rọ́ọ̀ṣì lọ lẹ́gbọ̀ọ́ nǹkan kan àtàwọn ọ̀dàlẹ̀ àtàwọn alákùn jẹ́ nǹkan kan. So ẹ gbàgbé bọ̀bọ̀ tó ní ti Fúlàní yẹn, ẹ gbàgbé ẹ̀, fúnra rẹ̀ ló máa pokùnso, á pokùnso fúnra ẹ̀ ní. Ẹ mọ̀ pé ìmọ̀ Ahítófẹ́lì àti Sọ́ọ̀lù lórí Dáfídì asán ni, tó bí wọn ni wọ́n ṣe máa dasán nìyẹn. Ṣe ti gbọ́ mà?
Ó dà, ẹ ṣé gan. Ẹ ṣé.
Yes, ma.
Yes, sir.
Yes ma, yes ma.
Gbogbo yín lẹ máa ń pe Yorùbá Wuyì, máa ń rán Yorùbá Wuyì níṣẹ́. Yorùbá Wuyì, ẹ ṣe lè, ẹ ṣe lè, ẹ ṣe lè, ẹ ṣe lè, ẹ ṣe lè. Wọ́n máa charge èèyàn kọ̀ọ̀kan ní sí $1 million. Bàbá tó sọ̀rọ̀ yìí, máa ṣẹ̀dá account number mi sí, ẹ máa fi $5 million sínú ẹ. Ẹ máa $5 million, tó bá ti dín ₦1, ẹ má fi sí. $5 million, gbogbo tó bá ti ń wò mí lórí péjì, account number mi, $5 million, tó bá ti dín 1 kọ́bọ̀, ẹ má fi sí. $5 million, ẹ bá mi gbọ́ sókè. Ọlọ́run àpẹ̀lú wa, Ọlọ́run àgbàdẹ wa fún wa.
Ẹ kalẹ́ mà kọ́.
Ẹ kú dédé àsìkò yìí. According Mr. Joshua, ẹ ṣọ́ra yín.
Woman leader, woman leader of Yorùbá.
Hey! Mi ò ní ìyá, mi ò ní bàbá, ẹ má pa mí.
Ṣe rí?
Ẹ má pa mí o.
Ṣe rí, ọ̀rọ̀ tèmi máa ń fẹ́ yàtọ̀ díẹ̀.
Ó yá, àjẹyọ àjọra.
Mo máa ń like láti fàájà pátápátá. Ṣe rí Olóyè Sunday Igboho.
Aláfàjà. Fàjà la wà yìí, à ń gbọ́ yín.
Olóyè Sunday Igboho, òun náà ní number one, ó ní ẹkùn ọkọ Fúlàní tá a lè lò fún security gbogbo Yorùbá.
Sílà. À ń gbọ́ yín sà.
Àwọn ló lè gbà wá. Ṣe rí, torí pé olóyè Sunday Igboho ní àwọn ọ̀tá tó pọ̀, nítorí pé àwọn ọ̀tá kan ló ń kì í gbé olóyè Sunday Igboho lọ sí kóòtù. Àwọn ìyẹn, wọn ò fẹ́ jẹ́ kó ṣeé ṣe pé kán jẹ́ pé àwọn làwọn ni, àwọn ni, àwọn ni. Bẹ̀rẹ̀ olóyè Sunday Igboho ti ju gbogbo wọn lọ lọ́wọ́lọ́wọ́ tá a wà báyìí, nítorí pé Ọlọ́run ti gbé olóyè Sunday Igboho ga ní gbogbo àgbáláyé. Kò tí ì sí orúkọ tó rè torúkọ olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn bàbá Awólọ́wọ̀, olóyè Sunday Igboho ló tún kù. Ọlọ́run lẹ́yìn lọ wà nínú history, ní gbogbo history pátápátá, lẹ́yìn bàbá Awólọ́wọ̀, olóyè Sunday Igboho ló tún kù. Kò sí olóyè Sunday Igboho, àwọn náà ló tún lè dúró fún wa, nítorí pé àwọn nìkan la trust. Àwọn ni ò lè gbàgbọ́ tẹ́lẹ̀, nítorí pé àwọn wọlé gan báyìí, ẹ̀rù ti ń bà wọ́n Fúlàní.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ̀rù ń bà wọ́n nílùú wọn gan, ẹ̀rù ń bà wọ́n nílẹ̀ Yorùbá. Ìgbẹ́ ẹni yìí ṣe tá bá tú ẹni yìí sílẹ̀, ṣé kò ní ṣe wàhálà fáwọn? Ibùdó ìbò tó ń bọ̀ ọ́ ti mọ̀ pé tọ́lé Sunday Igboho bá tó bá wà ńbẹ̀, kò sí wà, ìbẹ̀rù yẹn sì ń dẹ́rù bà wọ́n. Nítorí náà, olóyè Sunday Igboho la gbọ́kàn wá lé nílẹ̀ Yorùbá. Olóyè Sunday Igboho ló lè mọ àwọn ọmọ ogun tán lè ṣiṣẹ́ fún wọn, nítorí pé tá bá nígbà fẹ́ lọ ẹlòmíì, yóò gbàbọ̀dè. Tó bá fún ẹlòmíì yẹn, tó bá fún wọn, tó bá fún wọn, tó bá nígbà ẹlòmíì, tó bá fún wọn ₦1, wọ́n máa padà lọ gba 20 billion bí kan tó máa yìnbọn pamọ́ Yorùbá.
Òótọ́ ọ̀rọ̀ mo sọ.
Yorùbá, ṣé ẹ ń gbádùn bàbá yìí? Wọ́n làwọn fẹ́ fà á já, ó dà kí wọ́n ti ń fàágùn báyìí o, kó má lọ já lókù báyìí.
Èmi máa ń fàájà ń tèmi, wọn kẹ́ ti mọ̀ mí, mo máa ń fàájà ni.
Aláfàjá.
Wọ́n máa gba Fúlàní sínú ilé gangan tẹ́lẹ̀ nímọ̀ pé Fúlàní ni wọ́n. Nínú security yẹn náà, wọ́n tún gba Fúlàní síbẹ̀.
Kai.
Ní tẹ́ ẹ bá tó bá lu ẹlòmíì, nítorí pé kán lè lò wọ́n náà ṣe ń bọ lóye Sunday Igboho jẹ́ pé kó dún sẹ́yìn òdi, wọn ò gbọ́dọ̀ wọlé láwọn tó ń gbé lóye Sunday Igboho lọ sí kóòtù. Ó ti yé ẹ̀yin náà.
Ṣó ń clear?
Olóyè Sunday Igboho gangan náà lè lò, kò dẹ̀ sí nínú gbogbo wọn sì jìnnìjìnnì ti bá gbogbo wọn, jìnnìjìnnì ti bá gbogbo. Nítorí bẹ́ẹ̀ náà ṣe náà àwọn nọ́fíìsì lẹ́kọ̀ọ́, àwọn nọ́fíìsì níbì kan, àwọn nọ́fíìsì nígbà, kò sí kankan ju olóyè Sunday Igboho lọ. Ó nìkan ní gbogbo Yorùbá trust lọ́wọ́lọ́wọ́ sí.
Ta ló tún lọ́fíìsì àmàdáre?
Even though ní Igbo Olóyè Sunday Igboho náà ní Igbo trust. Ọ̀dọ̀ olóyè Sunday Igboho ló fẹ́ fa wípé kan release Kanu sí. Olóyè Sunday Igboho ni wọ́n rí sí ní gbogbo wọn ń dúró lé lórí. Olóyìn bàbá Awólọ́wọ̀, mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, olóyè Sunday Igboho ló kù. Kò tí ì sí òkìkí yẹn, kò tí ì sí òkìkí yẹn. Ọmọ Yorùbá ò tí ì dìde bẹ́yẹn sí èèyàn bíi Yorùbá bẹ́yẹn rí ju olóyè Sunday Igboho lọ, nítorí olóyè Sunday Igboho ó ti eléyìí tí wọ́n ṣe fún wa gan, ó ju gbogbo nǹkan lọ tó fi lé kìíní. Torí tó bá rí olóyè Sunday Igboho báyìí, ó sì máa bà wọ́n, ó sì máa yàgbẹ́ bára, ó sì máa tọ̀ sára tí Fúlàní ń sọ. Ṣé Fúlàní ò kí ń bẹ̀rù tó fi lè bẹ̀rù olóyè Sunday Lẹ́yìn ìgbà tó lè Sunday Igboho ti dé síbàdàn báyìí, ṣé ẹ gbúrò àwọn ẹni bì yìí ni?
Fúlàní ò ń bẹ̀rù,
Ṣé ẹ gbúrò ọkàn náà fẹ́ wá sọ́yọ́ tẹ́lẹ̀? Wọ́n ti máa kọ lẹ́tà sọ́yọ́, wọ́n ò wá sí gbogbo ọbẹ̀ yẹn, ẹ̀rù ń bà wọ́n lọ́wọ́ sí i. Olóyè Sunday Igboho nìkan la lè lò. Bàbá wa Ọ̀ní dẹ̀ ti sọ nígbà yẹn. Tẹ bá wò nígbà tó kó gbogbo àwọn ọba jọ, wọ́n ní taná lè lò. Bọ̀dá yìí náà dẹ̀ wà bẹ́ẹ̀ gbà yẹn. Wọ́n ní taná lè lò níṣojú bọ̀dá yẹn náà ṣe ń sọ wípé taná lè lò ní kábíyèsí nígbà àwọn gbogbo àwọn tó kọjá lọ lóyè Sunday Igboho náà fi pẹ̀lú Sunday Igboho látòrí line ní orí screen.
Bọ̀dá wo ló wà ń bẹ̀?
Ó ti yẹ kẹ́ ẹ mọ̀ àwọn alátakò bàbá wa Sunday Igboho tó ń gbọ́ lóyè Sunday Igboho lọ kóòtù. Ẹ má jẹ́ wulẹ̀ dárúkọ wọn mọ́, àti ń fàjà, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wọ́n. Ṣé ẹ tẹ́ náà fẹ́ gba 20 billion.
Ah, apá wọ́n máa lọ táwo gba wa fáǹsì Ìgbòho.
Tó fẹ́ tà wá tẹ́lẹ̀ omi bá tí Fúlàní bá tún wá gbé 40 billion fún wọn, wọ́n tún wá gba Fúlàní mọ́ra. Àwọn olóyè Sunday Igboho nìkan ni ò lè gbàbọ̀dẹ̀ fún wa lọ́wọ́ sí i, nítorí pé wọ́n nífẹ̀ẹ́ bàbá wọn, wọ́n nífẹ̀ẹ́ ìlú bàbá wọn, dẹ̀ nífẹ̀ẹ́ ìlú ìyá wọn. Àwọn yẹn náà lè dúró tì wá, náà lè pọ́n wa lé, láà lè fẹ̀mí tì pé ẹnì yìí.
Bet nísìnyìí, àwọn èèyàn ti rí olóyè Sunday Igboho tí wọ́n ń sọ̀rọ̀ nípa Tinubu.
No, olóyè Sunday Igboho gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ sọ kankan fún yín mà. Ṣe rí olóṣèlú sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ bá dà nǹkan pọ̀ o. Ìjọba Tinubu, ìjọba ni o. Kò sí anybody tó lè win ìjọba o. It's better ní pé kó wulẹ̀ support Tinubu náà, ẹbí Tinubu náà òde. Ẹmu Tinubu òde, Tinubu náà wọ́n náà dẹ̀ ń wá àwọn tó lè gbọ́kànlé lọ́jọ́ iwájú. Òun ló jẹ́ kí wọ́n dúró pẹ̀lú olóyè Sunday Igboho wípé ta làwọn lè fẹ̀yìntì, ta lakọni táwọn lè fẹ̀yìntì, ta lakọni tó lè dà wọ́n. Òun ló jẹ́ kó dúró bẹ́ẹ̀. Olóyè Sunday Igboho dẹ̀ jáde tán pé ẹ̀yin bàbá Tinubu lòún wà. Kí lè ní rísì tó fi olóyè Sunday Igboho fi sọ bẹ́ẹ̀? Yorùbá ni wọ́n. Nítorí pé tí bàbá yẹn ò bá wọlé, wọ́n máa pín Nàìjíríà. Tí bàbá yẹn bá wọlé, tó bá wọlé, tó bá máa lo 3 years, ẹ máa pín Nàìjíríà. Ẹ lọ kọ sílẹ̀. Orí bàbá yẹn Nàìjíríà ti máa pín, kò ní sí president ní ìmọ̀. Orí bàbá yẹn president ní Nàìjíríà ti máa pín, kò ní sí president ní ìmọ̀. Ẹ lọ kọ sílẹ̀.
Torí ọwọ́ táwọn Fúlàní tiẹ̀ wá ń gbé tiẹ̀ wá ti lágbára, tó wá ń sọ̀rọ̀ ikú ikú ní gbangba, wọn tiẹ̀ fi bò mọ́.
Àwọn táwọn Fúlàní ń gbé sí yìí, wọ́n fẹ́ jẹ́ pé àwọn làwọn ní country, àwọn làwọn ní gbogbo ilẹ̀, wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀. Táwọn bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, Wọ́n ti ṣe rí àwọn àgbààgbà wa, àwọn bàbá Ládọjà, àwọn náà ń plan lábẹ́lẹ̀ bẹ̀tí wọn gbọ́dọ̀, àwọn ọba wa ò gbọ́dọ̀ gbé sójú. Ó ló ṣe dá kí gbogbo àwọn ọba wa kí wọ́n unite pọ̀. Tí gbogbo wọn bá unite pọ̀, á ní níṣòro. Àwọn ọba wa, wọn ò lè sọ̀rọ̀ sókè. Wọn ò lè sọ̀rọ̀ sókè. Silent náà làwọn náà lè ṣe nítorí olórí ni wọ́n. Wọ́n kàn ní àwọn kan láti máa bá sọ̀rọ̀ lábẹ́lẹ̀ pé ẹ̀yin ọmọ mi, ibi ìbàyìí ní kẹgbà bẹ̀tẹ̀ bọ́ sọ pọ́wọ́ wá wà bẹ́ẹ̀ o. Wọ́n dẹ̀ máa feed wọn, wọ́n máa náwó fún wọn lábẹ́lẹ̀, wọ́n máa náwó fún wọn lábẹ́lẹ̀, gbogbo ẹ̀ dẹ̀ máa lọ. Nítorí tó bá sọ pé táwọn ọba wa bá sọ̀rọ̀, wọ́n wá gbé wọn. Wọn ò nídìí, àwọn ọba wa ò nídìí àti sọ̀rọ̀, àwọn olórí wọn ò nídìí àti sọ̀rọ̀ kankan máa ṣe bẹ́ẹ̀. Irú bàbá Ládọjà, wọ́n jọ wà nínú òṣèlú ni, kò sí nǹkan tá lè fi bàbá Ládọjà ṣe.
Àpọ̀nlé òkúta.
Ẹ̀hẹ́, wọ́n ti jọ ṣòṣèlú, wọ́n ti jọ mọ́ra wọn, ó kálukú ti mọ́ra wọn kí bàbá tó jẹ ọba. Ẹni tó bá ti ṣòṣèlú, kó jẹ gómìnà, tó jẹ gbogbo àṣẹ ti wà lẹ́nu ẹ̀, kò sí nǹkan tó tún lè wò mọ́. Bàbá ti di tọ́ọ̀gì.
Ah, daddy wa.
Bàbá Ládọjà ti di tọ́ọ̀gì. Ok, bàbá Ládọjà, tẹ bá wo bàbá, tẹ bá wo bàbá, tẹ bá wo bàbá dáadáa, bàbá ò kí ń dress bí olówó.
It's so simple.
No, bàbá ń dress bí tọ́ọ̀gì ní ìgbẹ́ nǹkan tó bá máa já sí kó já sí. Nítorí bẹ́ẹ̀, bàbá ń fàájà mọ́ everybody lọ́wọ́. Kò ṣeé pamọ́, kò sí kankan tó lè fi ṣe. It's better ní pé káwọn fi ilẹ̀ kó bàbá ti di ẹbọra, kó máa bọ bàbá ni. Kò sí.
So bí Sunday Igboho ṣe lọ sí ọ̀dọ̀ Tinubu yìí nísìn, ẹ̀yin support ẹ̀?
Bí Sunday Igboho ṣe lọ sọ́dọ̀ Tinubu, mo support. Bí olóyè Sunday Igboho ṣe lọ gan, kò sẹ́yìn bàbá Ládọjà.
But PDP ní Ládọjà náà, PDP làwọn.
Jẹ́ ẹ rí gbogbo wọn, wọn ṣe òṣèlú kan o. Gbogbo kan sọ PDP ní APC ní wáì tí mo fẹ́ jẹ́ sí kankan báyìí lẹ́nu sà.
Ẹ já wa.
Wáì tí
Ẹ jọ kẹ tó já wa, ẹ ní sùúrù, ẹ hold on. Táwọn Yorùbá ti bá mi tẹ thumb up lórí show, ẹ má wulẹ̀ já wa, ẹ má já wa sí tẹ́lẹ̀ já wa sí. Táwọn Yorùbá mi tẹ thumb up lórí show, Yorùbá mi share fídíò yìí. Ọba yìí láwọn fẹ́ já wa sí nǹkan kan. Orí péjì Yorùbá wùyẹn náà ti máa ń já yín, kí ni máa fà á já, kí ni máa já bútẹ́bútẹ́, kí ni máa já ah ah, kí ni máa wetin dey happen, kí ni máa what's up. Orí ètò yín, ètò Yorùbá wùyẹn náà ti máa rí kí ni máa everything. Ẹ máa wò wá, ẹ ní máa share fídíò. Kí ló dé báyìí torí Ọlọ́run? Ẹ má máa ṣe báyìí fún mi, ẹ má máa dá yín blow lójú. Ta ló bá yín sọ̀rọ̀? Tí bá wá bá yín inú fóònù bẹ́ẹ̀, tí bá kó yín ní blow.
Òṣèlú mà tí Mákindé ń
Ẹ get out ẹ̀yin náà, adìkẹ́ gbèjè yàn. Ẹ sáré lọ, ẹ sáré lọ, ẹ sáré lọ ń sọ̀rọ̀. Ó yẹ ẹ sọ fún wọn, ẹ fà á já kẹ́fìbọ̀dì gbọ́. Ẹ tẹ̀lé kéèyàn ti halẹ̀ díẹ̀.
Bí Mákindé ṣe wà yẹn, ó ń padà sákọ̀dù. Àkọ́dù padà máa ṣiṣẹ́ fún Tinubu.
Wọ́n fà á já finally.
Ṣé ti gbọ́?
A gbọ́.
Adeleke.
Ẹni sọ, èmi ò gbọ́ o. Ẹgbọ́n ṣẹgbọ́n tó sọ ń bẹ̀ yẹn, èmi ò gbọ́ o. Ẹni Mákindé ṣe kí ni?
Mákindé ti ń padà lọ sákọ̀dù.
Ok, à ń gbọ́ yín.
Àkọ́dù máa padà ṣiṣẹ́ fún Tinubu.
Kì í ṣàkọọ̀dù ni àwọn àdágún irú Tinubu, irú ọmọ wọn wà ní Tinubu báyìí torí ọ̀nà àwọn àdágún. Ẹ bá wà àbí Accord làwọn Fúlàní wà?
Irọ́, Accord ní Accord ní bàbá Ládọjà.
Accord ní Ládọjà, kò ṣe PDP ni wọ́n ni.
Bàbá Ládọjà ò ṣe PDP, ó ti dàkọ́dù tipẹ́. Nígbà tí PDP ti fọwọ́ rú, Tinubu ló ní pé kí Adeleke cross lọ sí Accord.
Ó ti lẹ́ẹ̀tì kẹ báyìí.
Ọlọ́jà kì í fún yín lọ́wọ́lọ́wọ́. Olóní kí Adeleke cross lọ sí Accord nítorí pé àwọn ẹgbẹ́ APC wọn ò fẹ́ Adeleke. Adeleke ló dé máa padà wọlé. Accord ló máa padà nìbàdàn. Ló ti yé yí bẹ́yẹn.
Accord máa wá ṣiṣẹ́ fún Tinubu.
Accord wá ṣiṣẹ́ fún Tinubu.
Ẹjọ, ibo la ti rí Tinubu nílẹ̀ Yorùbá náà, ibo la ti pàdé ẹ̀?
Kò ṣe rí.
Irú ọmọ wo ni Tinubu yìí pa?
Ṣé rí Tinubu yẹn náà, òun náà fẹ́ dà wá tẹ́lẹ̀ bẹ́ẹ̀. Nínú gbogbo nǹkan tó rí nílẹ̀, kò sọ́nà tó fẹ́ gbà mọ́ ju pé kó tẹ̀lé wa lọ.
Nítorí pé ó ti mọ̀ pé kò sí nǹkan kan tó tún fẹ́ lé mọ́ ju pé kó tẹ̀lé wa lọ. Nítorí pé 10 minutes tó kù fún bàbá Tinubu yìí, tó bá tẹ̀lé àwọn Haúsá, èpè làwọn náà máa gbèsè láàsì.
Kò ní rí lébọ̀ sí.
Kò ní nílé padà bọ̀ sí. Ọ̀rọ̀ wọn wá dàbí ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́. Bí bàbá Ọbásanjọ́ bá ṣe gba yìí tó, bàbá Ọbásanjọ́ wọn padà wá tẹ́ ni. Nítorí pé bẹ́ẹ̀ tẹ́ bá wò ó sí àwọn èèyàn
Padà fàájà mọ́ mi lọ́wọ́. Wọ́n ti gba ṣóò lọ́wọ́ mi. À ń gbọ́ yín sà.
Lórí tí Sunday Igboho, àwọn èèyàn ti wá fẹ́ràn bàbá, àwọn èèyàn ti wá fẹ́ràn bàbá Olódòdẹ. Ẹni tí ò fẹ́ràn bàbá Olódòdẹ tẹ́lẹ̀, èmi tẹ́ ẹ wo yìí, nàbà wà ní mi ò like Tinubu síbi àti bíbá yìí tàbí nítorí tí olóyè Sunday Igboho, mo wá like Tinubu nítorí ẹyọ kan tó ṣe yẹn. Ó dẹ̀ ti
Ẹni sùn, ẹ tó bá wọlé tí ò bá mi ta máa gbé yín wálẹ̀ ni mo ní rojọ́.
Nítorí pé ó di dandan lọ́wọ́lọ́wọ́ sí yìí, ẹnìkan tó lè fèsì wọn.
Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù. Ọ̀tọ̀ lẹ́ni tí mo, ọ̀tọ̀ làwọn tí, ọ̀tọ̀ lẹ́ni tí ò mí, ọ̀tọ̀ làwọn tí mò ń gbé wálẹ̀. Ẹ̀yin méjì tí bí yẹn tí wọ́n kọ́ gbé wálẹ̀, send request padà kí n gbé yín sókè. Tó bá ti wọlé tó bá mute, máa drop yín ni. Àbáwá ẹ bá wa láàrin 2 minutes, ẹ bá wa round up jàre. Tó pàwọn èèyàn ń kọ comment, wọ́n ń support yín ní comment. Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ mọ̀ kó tó yẹ tẹ́ fi pẹ́ báyìí, ẹ mọ̀ tó fi pẹ́ báyìí. Àwọn èèyàn ń kọ comment, wọ́n ń support ọ̀rọ̀ tẹ́ ń sọ ní comment section ló jẹ́ kí n fi yín sílẹ̀ kẹ́ máa sọ̀rọ̀ nìṣó. Ẹni tó bá ti ń support comment, àmọ́ máa fún yín kẹ́ máa ó yà ń gbọ́ yín. Sọ gbọ́ yín.
Ṣé rí nǹkan tó àwọn tá a ní ní ilẹ̀ Yorùbá tó ní ọ̀rọ̀ tó dá ṣáká lẹ́nu wọn, a ní Tinubu. Bàbá Ládọjà wà lẹ́yìn Tinubu.
Kò ṣe é.
Tinubu ò ṣẹ́ẹ̀kì mọ́. Ìgbà kan wà tí Tinubu ń ṣẹ́ẹ̀kì. Bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ sì, Tinubu ò ṣẹ́ẹ̀kì mọ́. Ó lè ti mọ̀ pé òun tún ní ẹnìkan náà nílẹ̀ Yorùbá tó strong táwọn èèyàn lè dúró lé lórí, òní Sunday Igboho.
Àdìsá tíá.
Tó bá jẹ́ Gani Adams ni, wọn ò lè gbọ́kànlé.
Ah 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 ah.
Bẹ́ẹ̀ ni mà, mo fàájà, wọn ò lè gbọ́kànlé nítorí pé owó owó lòún fẹ́ bí kó lọ ṣayé Canada, kó ṣayé ní kinní kan, nǹkan tó wà gbà tí ẹnìyẹn kó náwó fún eléré. But olóyè Sunday Igboho kò olóyè Sunday Igboho nìkan la ní ní Yorùbá land tó jẹ́ pé ìgbọ́kànlé wa ọwọ́ ẹ̀ ló wà. Tá a bá fẹ́ sùn, tá a bá fẹ́ ọrùn, ọwọ́ olóyè Sunday Igboho la lè gbọ́kàn wá lé. Òde wà tí ò ní dà wá, kì í dàyàn. Olóyè Sunday Igboho kì í ṣẹni tó ń dàyàn. Tá a bá wọ ẹni tó tẹ̀lé ọ̀gá ẹ̀ láti lẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ tí ò dẹ̀ da ọ̀gá ẹ̀ ní.
Kò dá Ládọjà.
Kò dá Ládọjà. Kò sí anybody tí olóyè Sunday Igboho bá rìn tó máa dà, kò ní dà yìí. Bẹ̀tẹ̀ àwọn tó kù, owó làwọn wà áfítà wọ́n dà nínú bóde ṣe bí ò ṣe dà wọ́n yẹn, ó dẹ̀ ń náwó sí ni. Ìgbà tó lóye Sunday Igboho padà dé, ẹ wo iye èèyàn tó lọ ń kí nílé. Olóṣèlú mélòó náà lọ ń kí bẹ́ẹ̀? Bí Kìrìsìtẹ́nì ṣe ń lọ ní mùsùlùmí ń lọ, aládàá ṣe ń lọ, everybody ń lọ. Gbogbo ẹnikẹ́ni tó bá dẹ̀ ti rérò òbí sí olóyè Sunday Igboho, ibi máa bá tìdílé tìdílé wọn.
Ẹ̀yin olólùfẹ́ rẹ, wo, a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ó dàbọ̀.